Ọlọ́run ló wúlò sómi dáfẹ́fẹ́.
Àṣẹ Olúwa lórun fìdè sánmà. Àṣẹ Olúwa mi ló mẹ́dá dúró.
Ọlọ́run tó ní wá wá fún wa wí.
Sátìyà tó lọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀. Máa jẹ́ ká ṣì wí káyé máa ṣì wá gbọ́.
Ọlọ́run tó ní wá sádìẹ.
Ilé ayé kún fún dàrúdàpọ̀. Ọlọ́run kò là wá kó tún lájọ wá.
Ó máa kí ó gbẹ̀rù ayé fẹ́ gbọ́ yín.
Ọgbà ìmọ̀ tó kún fún làákàyè. Ọlọ́run kò bùn yín kó tún bá wa ọmọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Bismillahirrahmanirrahim.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, mo tún dé.
أدام الله حياة الشيخ.
Ojú òrílé ayé wa jàmọ́ mi.
Jàmá mi.
Àlójó orílẹ̀ ayé wa jàmọ́ mi.
Jàmá mi.
Ìhàlẹ̀ a máa mójó ṣe wàhálà lórí asán.
Lórí asán.
Ọba tó láyé ibò képe ẹ.
Képe ẹ.
Má jẹ́ ń ṣe wàhálà lórí asán, kẹ́ni ẹlẹ́ni máa jẹ̀ṣẹ́.
Àmì o,
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ ṣẹ́ mi, kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi o.
Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi. Kẹ́ni ẹlẹ́ni máa jẹ́ṣẹ́ mi.
Mo wòye ayé lọ kánrin kéṣe. N tí ń jẹ́ ẹ̀sìn, religion, ẹ̀sìn ò wá láti kó wàhálà báráyé.
Allah.
Aráyé ló di wàhálà ru ẹ̀sìn. Ọ̀rọ̀ náà ń sọ fún wa nínú Alukur'an: A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọ̀rọ̀ náà ń sọ wípé tọ́ a.
طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة
liman yakhsha.
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
Ar-Rahmanu alal arshi
استوى.
Ọ̀rọ̀ ló ní tọ́ a. Ọlọ́run ní mo búra pẹ̀lú aráàfin méjì tẹ́nìkan ọmọ túnmẹ̀ láyé.
أنزلنا عليك القرآن لتشقى.
Ọlọ́run ní mi ò sọ Alukurani kalẹ̀ fún rẹ̀ ànábì nítorí kó lè bá kó sí wàhálà. Àtọ́ Kùránì ò wá láti kó ẹ̀ sí problem.
ما أنزلنا عليك القرآن لتشقى.
Ẹni ó bá kóra ẹ̀ sí wàhálà ló kù. Mi ò rán ẹ̀sìn wáyé kó wá jẹ́ wàhálà láyé. Ẹ̀sìn wáyé láti wá tún ayé ṣe ni. Ìta bá ní ó wá tún ayé ṣe, tó bá ti wá di problem, àdánwò kan ti wọ̀ ni.
Allah.
Wọ́n ti di ẹrù tí kìí ṣe tiẹ̀, wọ́n ti dirù ni. N ti ń jẹ́ ẹ̀sìn, ayé ń bẹ́ rúdurùdu ńlọlọ́run fi sọ yí pé kẹ́sìn ò wáyé. Nígbà tá nẹ́bí Ádámọ̀ lọ tán, àwọn èèyàn gbàgbé Ọlọ́run, wọ́n ń ṣe wọ́n ran wọ̀nran rádaràda. Ẹ̀sìn wá tún ayé ṣe ni. Ẹ̀sìn wá sọ ènìyàn dọ́mọ ìyá.
Allah.
Ẹ̀sìn wá mú ìkórìíra kúrò láyé. Ẹ̀sìn wá là wá lójú ká má jẹ́ kí ṣàìtọ́n kókó sí wa láàrin.
Allah.
Tísìn bá wá di tó jẹ́ pé ẹ̀sìn gangan, religion, òní wá ń dà wá rú láyé, ká fura dáadáa. Àwọn nǹkan tí kìí ṣe tẹ̀sìn àti dìrù. Àwọn nǹkan tí kìí ṣe tẹ̀sìn, wọ́n ti fi pákéjì ẹ̀sìn. Ọlọ́run sọ láàyè míì nínú Alukur'an, ó ní wa ma arsalinaka illa rahmatan lil alamin. Almighty Allah says in the Holy Quran, "Oh ye Muhammad,
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ìrí ànábì, mi ò rán ẹ nítorí nǹkan kan but to be a source of joy, A source of peace, a source of making people happy.
Allah.
Ọlọ́run ní mo rẹ́rìn ànábì kó lè lọ jẹ́ orísun àánú, orísun àlàáfíà, orísun ìfẹ́ ni mo torí ẹ̀ rẹ̀ mi wá rán ẹ sí mùsùlùmí nìkan o. Mo rán ẹ gẹ́gẹ́ bí okùnfà àánú sí gbogbo humankind in general.
أرسلناك إلا رحمة للعالمين.
Tọ́lọ́run bá wá sọ pé ànábì òun rán kó lọ jẹ́ okùnfà àánú fún gbogbo ayé, kí ló dé tí wọ́n sọ pé ànábì kórìíra àwọn kan?
Allah.
Ànábì ò kórìíra ẹnìkan. Bó bá wo ṣe ìsìláàmù, ọba pa ìsìláàmù tì, ọba tó ní wá ti sọ pé ìsìláàmù ó borí. Ànábì ò kórìíra ẹnìkan tó fi jáde láyé o. Gbogbo ẹni ọdọdọ ànábì lórí àpèjúwe dáadáa lára ànábì.
Sallallahu alayhi wa sallam.
Àìmọye mùsùlùmí láyé òde òní, mùsùlùmí ọmọ ìyá rẹ̀ gan mọ̀ pé sètáni ni.
Allah.
Àìmọye ẹni tó ti fi ṣòkòtò kíká sókè tó ti fi gbá àwọn èèyàn tí wọ́n máa rò pé olùbẹ̀rù ọlọ́ni.
Allah.
Àwọn alùsùnà gidi ń bẹ.
Allah.
Téèyàn mọ̀ pé lódodo sùnní ni, tó bá ń wá súnà, àpèjúwe súnà ni. Wa ibadu rahman ladina yamshuna ala al-ardi aunan wa idha khatabahum jahiluna qalu salaman walladhina yabituna li rabbihim sujadan wa qiyaman. Ọlọ́run láwọn ẹrú sìn mi làwọn tí wọn kì í rìnrìn ìgbéraga, àwọn tí wọn kì í sọ̀rọ̀ báyé lè bàjẹ́ ó bàjẹ́, àwọn tí wọn kì í bàyàn nú jẹ́. Yamshuna alal ardi aunan, wọn á máa rìn lórílẹ̀ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọn à ní rìn ìrìn tí ìbànújẹ́ ò fi kan ẹnìkan.
وإذا خاطبهم الجاهلون.
Kódà tí a bá rí aláìmọ̀ kan tó bá ń sọ̀rọ̀ burúkú sí wọn, tó ń fẹnu sátá wọn, tí ń fẹnu yẹ̀yẹ́ wọn, kọlu sálámà.
قالوا سلاما.
Wọ́n sọ wípé àlàáfíà Ọlọ́run kó máa bá ẹ o. Bá a ṣe rán wọ́pọ̀ gbọ́n mọ́, òun ló ṣe wùwà.
Allah.
N ti ń jẹ́ ẹ̀sìn, àlàáfíà ló mú wá. Kí ló wá páàkì ìnira sára ẹ̀sìn tí oríṣiríṣi fi wá ń wọnú ẹ̀sìn, tó fi wá di pé àwọn ẹlẹ́sìn ò fẹ́ ríra wọn? Ó yà mí lẹ́nu, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú.
أدام الله حياته.
Ní ìmọ̀ tí ń bí àwọn kan nínú nípa stand Akéwùgbà Gold pé ènìyàn ní gbogbo wa, humanity pàtàkì, ènìyàn ló kọ́kọ́ dé kẹ́sìn ò tó dé. Ìgbà tẹ́nìyàn ń bẹ lẹ̀sìn ń bẹ, bí ò bá sí ènìyàn kò sí ti ń jẹ́ ènìyàn. Kí ló mú ẹ tó fẹ́ kórìíra babaláwo? Kí ló mú babaláwo tó fẹ́ kórìíra mùsùlùmí? Kí ló fẹ́ mú mùsùlùmí tó fẹ́ kórìíra ẹlẹ́sìn Christianity? Kí ló mú Christian tó fẹ́ kórìíra mùsùlùmí? Ayé lajọ ń bẹ, àjọsáyé ni, ẹnìkan ò ní kúrò láyé fẹ́ nìkan. Walau sha Allahu laja'alakum ummatan wahida. Ọlọ́run ní tó bá wù mí ni mi ní jẹ́sìn òpé méjì mẹ́ta o, ọ̀kan ṣoṣo ni màá jẹ́ kẹ́sìn ó wà. Ni mò ń bá àwọn èèyàn mi máa ń sọ, tá a bá ti post kankan, tá a bá ti kọ ẹlẹ́sìn mẹ́ta, wọ́n á jáde pòròpò. Ta ló sọ fún ẹgbẹ́sìn mẹ́ta ló wà? Inna dina inda Allahi al-Islam. Ẹ̀sìn tí Ọlọ́run ti ń jẹ́ Allah tó dáyé àtọ̀run tó fọwọ́ sí òun Islam. Bó endorse nǹkan kò sọ pé mi ò sí, omi náà bẹ̀ lọ́dọ̀ tàwa tá a sì jẹ́ mùsùlùmí la gbàgbọ́ pé Islam òun nìkan lọ́lọ́run fọwọ́ sí. Tó o bá dọ́dọ̀ Christian, yóò sọ fún ọ pé tó o bá ti lẹ́jẹ̀ Jésù, o ò lè rí gbàlà. Bọ́ ọ bá dọ́dọ̀ oníṣẹ̀ṣe, yóò sọ fún ẹ pé tó o bá ti mọ̀ Ọ̀rúnmìlà, o ò lè là, ọ̀run ló mẹ́ni tó là. Ó kálukú ló ní nǹkan tí ń bẹ lọ́kàn rẹ̀. Kullu hisbin bima ladayhim farihun. Ọlọ́run ní gbogbo ẹlẹ́sìn kọ̀ọ̀kan ní tó gbé dání jọ lójú o. Ẹ má ṣe bú wọn, ẹ má ṣe yẹ̀yẹ́ wọn. Kí wàá ní tí mo bá débẹ̀, packaging ńlọ́sọ ẹ̀sìn dàdánwò. Kò sí ẹ̀sìn tó gbé àdánwò wá, ìrọ̀rùn lẹ̀sìn gbé wá. Àìmọye packaging tó máa dámọ̀ tí wọ́n ti kó okun níta ń pè ní ìhàlẹ̀. Ọba mi àláò ìhàlẹ̀ lọ́nà méjì. Ká halẹ̀ mọ́ nǹkan tó bá dojú ogun, ọ̀kan nínú irinṣẹ́ ìjà ogun ò ní halẹ̀. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ láàrin Palestine àti Israel, kì í ṣe gbogbo agbára tí wọn láwọn níyẹn ni wọ́n ní o, wọ́n halẹ̀ ni. Ha á lọ ká wọn mọ́nú cave, á fi wọn, gbogbo wọn ni wọ́n kú dànù. Ìhalẹ̀ ni.
Allah.
Tá a bá ju mísàì kan péré sí Israel, gbogbo wọn ni wọ́n á run. Ìhalẹ̀ ni.
Wọ́n kọ́kọ́ dúró dèmí àti mò ń bọ̀, wọ́n jọ ń halẹ̀ mọ́ra wọn ni. Kùránì wa'iddu lahum mastata'tum min quwwatin.
وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل.
La ilaha illallah.
ترهبون به عدو الله وعدوكم وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم وما تنفقوا في شيء في سبيل الله يوفى إليكم وأنتم لا تظلمون.
Al-Qur'ani ní ẹgbọ́ o, wa'iddu lahum.
وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل.
At warfare, tógun bá dé, Al-Qur'an ní wa'iddu lahum mastata'tum, ẹ prepare nǹkan ìjà ogun. Èèyàn kì í sọ pé lọ́jọ́ ogun lòun ó prepare ogun. Ẹ ti prepare sílẹ̀, ẹ máa ra nǹkan ogun pamọ́, ẹ máa prepare ogun. Prepare ogun ayé ẹ, kì í ṣèjọ́ tí ṣòro bá dé lọ́sẹ̀sẹ̀ máa lọ́ọ́ máa sán ṣòkòtò ja ogun. Wa'iddu lahum, gbogbo tí a fi jagun, ìwọ náà ni mastata'tum min quwwatin, ntẹ́ ẹ bá lágbára nínú àwọn nǹkan ìjà agbára tí a fi jagun ayé. Gbogbo tí a fi jagun ayé ni kórílẹ̀-èdè kọ̀ọ̀kan náà ò ní. Àwọn tí ó ṣe tọlọ́hun bẹ, àwọn tí ó ṣe ti ṣètánì bẹ. Turhibuna bihi.
ترهبون به عدو الله وعدوكم.
Al-Qur'ani ní ẹ gbọ́ ohun tó wọn Ọlọ́run sọ yìí, kì í ṣe pé ká ẹ kó nǹkan ìjà ogun jọ láti máa fi pààyàn, àmọ́ turhibuna, kẹ́ẹ̀kan fi máa kí àwọn, kẹ́ẹ̀ fi máa dẹ́rù bà wọ́n pé gbogbo ń tẹ́lẹ̀ ń kó bọ̀, ó wà ńlẹ̀, ó wà ńlẹ̀ rẹpẹrẹpẹ, ó wà ńlẹ̀ rẹpẹtẹ, mẹ́ni mẹ́ni wèrè ó wà ńlẹ̀. Bẹ́ẹ̀ bá gbé wèrè wá, wèrè ń bẹ o. Bẹ́ẹ̀ bá gbé wèrè wá, wèrè ń bẹ. Tẹ́ ẹ bá gbé ẹranko wá, ẹranko ń bẹ. Torí ibú nàbí tẹ́ ẹ fi máa dẹ́rù bà àwọn ọ̀tá Ọlọ́run tọ́jọ́ ta tìyín náà. Ẹ mọ ẹ kó nǹkan ìjà ogun jọ. Ọlọ́run àlá ò pé tó bá di pé ogun ṣẹlẹ̀, kò sí ní tó burú ká ẹ dẹ́rù bà opponent. Yorùbá máa ń kí àwọn kan ní ọlọ́sọmọdìgbàbọn lọ́wọ́ òjò. Ọ̀kan nínú irin iṣẹ́ ìjà ogun nílẹ̀ Yorùbá nìkan dẹ́rù bà wọ́n. Júlẹ̀ júlẹ̀, tó bá ìjú sílẹ̀, ó bọ́ lọ́wọ́ ẹnu. Ọ̀nà kejì ni tó bá fẹ́ jagun ayé, tó bá fẹ́ jẹ́ nǹkan láyé, tó bá fẹ́ jẹ́ achiever, tó bá fẹ́ succeed láyé, ìgbà tó wà ní towards the ladder of success, ó ń gòkè lọ láti lọ ṣàṣeyọrí, àṣeyọrí gangan halẹ̀ mọ́. Àṣeyọrí ò máa sọ fún ẹ pé padà jábọ́. Gbogbo tí ò ní jẹ́ kẹ́dà ojókè ní ọmọ yọjú lójú ọ̀nà. Ìwọ ló làgídí pé rárá, òkè láàyè mi, mò ń gòkè lọ ni. N tí ó discourage ẹ ó yọjú, n tí ó pa ẹlẹ́kún ó yọjú. Ní second world general ló fi sọ yí pé a good world leader mustn't count his loss while the war is still going on until after the war. Tó o bá ń jagun lọ, oríṣiríṣi nǹkan ní ọmọ dẹ́rù báyìí. Ọ gbọ́dọ̀ ká iye ọmọ ogun rẹ tó kú nígbà tẹ̀ ń jagun lọ. Ìgbà tó o bá ń win nìkan ló ṣẹ̀ṣẹ̀ count ẹ̀ ní kọ̀ọ̀kan pé a ti win, àdúpẹ́ o, ó yá, ẹ jẹ́ ká kara wa ẹ̀sẹ̀ head count, èèyàn mélòó ló kú, èèyàn mélòó ló kù. Àmọ́ ńgbà tó ń jagun ayé lọ, tó o bá ń wo àwọn àdánwò tó ń wọlé lọ́tún lọ́sì, o ò ní lè gòkè. Láyé ń tẹ̀tìl májídà máa ń lam yẹrí kábìlì kàtọ́ra.
ولا ينال العلا ما قدم لأدرى، ولا ينال العلا ما قدم لأدرى.
Afani láyé ń tẹ̀tìl májídà.
لا يمتثل مجدا.
Such a person can never attain success.
ما لم يرك بالخطرا.
Kò lè dókè láyé. Tó o bá ready láti sọ danger di ẹ̀sìn tó máa gùn. Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share ní 20 20 times. Ọba mi ọ̀dà oore bò yín nígbà ìmọ̀.
ينال العلا.
Ẹ má wàá gbọ́wọ́ kúrò lórí like and love, like and love, like and love.
ما قدم لأدرى، ولا ينال العلا ما قدم لأدرى.
Ẹ máa wá comment. ما قدم Ẹ bá mi share rẹ̀ kó pọ̀. Àfààní ẹ gbọ́, kò lè succeed láyé.
لا يمتثل مجدا.
Ẹni tí bá ń bẹ̀rù danger, Ẹni tí wọ́n halẹ̀ mọ́ pé padà tó dẹ̀ padà kò lè succeed.
لا يمتثل مجدا ما لم يركب ليطرا.
Man lam yarkabil khatara wala yanalu al-ula. Ó sì lè dẹni gíga man qaddama li adhara. Tó o bá ti wà careful jù, ó padà wà careless at the end of the day.
Allah.
You better not be careful on certain issues of the world. Àwọn level kan bẹ tó gbọdọ̀ wà careful. Tó bá ti dogun pé nínú kákú nínú káyè ọ̀kan jẹ́ kan, kò sí kó wà careful mọ́.
Allah.
Ẹni ó kú lẹ́nìí, ó wà ní àkọọ́lẹ̀ ni. Ẹni tí ò kú lẹ́nìí, òun náà ó kú lọ́la. Ètò ayé, ayé ò sí fáwọn ojo, ayé ò sí fáwọn tí wọ́n fìlíjú ní àrùn wàfíl ọkùndámì makiru màtún.
والمرء بالجبن لا ينجو من القدر. والمرء بالجبن لا ينجو من القدر.
Ẹ bá mi tẹ like and love, mo ti ń rọ́wọ́ àwọn
في الجبن عار وفي الكدام مكرمة.
Ojú ọ̀rọ̀ ayé wá, Ọlọ́run ọ̀dáyé fáwọn ojú.
والمرء بالجبن لا ينجو من القدر. والمرء بالجبن لا ينجو من القدر.
Mọ kinní kan dájú, ọ̀tọ̀ọ̀tọ̀ ní kádàrá tá a yàn wáyé.
Allah.
Nínú study kádàrá, ilmu takdir, ntí ò sínú kádàrá ẹ̀, ò lè force ẹ̀ wọ̀.
Allah.
Àsọjù ọ̀rọ̀ ni kí àfa oníhàlẹ̀, wòlíì oníhàlẹ̀, oníṣẹ̀ṣe oníhàlẹ̀ kó sọ pé kò sí nínú kádàrá ẹ̀, àmọ́ mo ti fi síbẹ̀. Àkọláyé pé yóò bímọ, àmọ́ mo ti fi síbẹ̀ fún. Irọ́ bàbá arọ́ ni. Game kádàrá ni pé tí ò sínú kádàrá ẹ̀, ò lè fi sí. Ẹni abá kádàrá pé yóò jọba, kò sí ọgbọ́n tí wọ́n lè dá, ó ti wà nínú àkọsílẹ̀ pé yóò jọba ni.
Allah.
Ọwọ́ wà nínú àkọsílẹ̀ àwọn kan pé wọ́n jọba tí wọ́n dẹ̀ ní rọ́bà jẹ. Nítorí wà nínú kádàrá ẹ̀, ó lè change láàrin ìṣẹ́jú kan sí kejì. Game kádàrá nìyẹn. Ntí ò sí ń bẹ̀ kò lè wọ bẹ̀, àmọ́ ntí ń bẹ̀ ń bẹ̀, ó lè yọ kúrò. Ó lè wà nínú àkọsílẹ̀ èèyàn mẹ́ta pé wọ́n á jọba lásìkò kan. Nǹkan kan ní ó gbé ẹnìkan ṣubú, tẹnìkan ó dìde, tẹnìkan ó fi dọba. Ó wà nínú àkọsílẹ̀ ti alẹ́ alákọ̀ọ́kọ́, kò sí nínú àkọsílẹ̀ tòkè lọ́rùn. Kádàrá méjì lọ́lọ́run fi ń control ẹ̀dá: kádàrá ti tòsí àti kádàrá ti jìnnà. Tọ́lọ́run bá lò ní nákírà, ó ní n tó fẹ́ sọ, kádàrá jìnnà nìyẹn. Tọ́lọ́run bá lò ní márífà, ó ní n tó fẹ́ sọ, kádàrá ti tòsí, láwìl mahfuz, tí àwọn àlìjẹ̀nú lè tójú bọ̀ pé n ti ń bẹ nínú kádàrá rẹ̀ ní òní ọba márífà wa. Ètò mi pé kádàrá ti gbogbo ayé mọ̀. Àmọ́ tọ́ba mi bá ní fi kìtàbìn illa fi kìtàbìn, nínú tírà kan tó wà ní jìnnàjìnnà tẹ́nìkan ò lè rí àfọwọ́n lọ.
Allah.
Game kádàrá nù. Tọ́ba wa jẹ́ pé bọ́ba mi ṣe kọ ètò kádàrá ni, kí ló wá dé tẹ̀dá ń fi àlẹ́ bayé ara wọn jẹ́? Fìlìjúbú ní àrùn.
وفي الإقدام مكرمة. والمرء بالجبن لا ينجو من القدر. والمرء بالجبن لا ينجو من القدر.
Tẹ́ ẹ bá wo ẹ̀kọ́ nípa àlìjànú tí àwọn àfáà míì tí ẹ bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé nípa àlìjànú, èyí ò fẹ́ gbàgbọ́ pé kò sọ́lọ́run gangan tí ń control mọ́, àlìjànú ní pàṣẹ. Pẹ̀lú oríṣiríṣi pákéjì ìhàlẹ̀ tí wọ́n ti kó bọ̀rọ̀ àlìjànú. Bọ́ ọ bá wòkè, àlìjànú ni. Bọ́ ọ bá rí funfun, àlìjànú ni. Bọ́ ọ bá sùn, àlìjànú ni. Bọ́ ọ bá raṣọ pupa, àlìjànú ni. Bílẹ̀kùn bá dún, àlìjànú kan ni. Ọ̀tọ̀ làlìjànú tí ń gbọ́ tí ń bóbìnrin lò pọ̀, ọ̀tọ̀ làlìjànú tí ń fúnni lóúnjẹ lójú oorun, ọ̀tọ̀ làlìjànú tí dínà kẹdà ọmọ rọ̀nà lọ, ọ̀tọ̀ làlìjànú tó jẹ́ pé tó oore bá ń bọ̀, òun ni ó kílíà ọ̀nà. Wá study débì kan, yóò fẹ́ affect ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run.
Allah.
Ṣé gbogbo ẹni tí ń bẹ láyé ló fi nígbàgbọ́ sí àlìjànú? Àwọn kan nígbàgbọ́ sí àlìjànú, wọ́n sì fi ga. Òyìnbó gbàgbọ́ pé tó bá jẹ́ pé bẹ́yẹn làlìjànú burú tó, irú ẹ ọmọ sí àwọn ni wọ́n jẹ́. Wọ́n study tí ń jẹ́ àwọn ẹ̀mí àìrí, wọ́n fi dá aeroplane sílẹ̀. Ẹ̀mí àìrí, wọ́n fi dá fóònù sílẹ̀. Ẹ̀mí àìrí, wọ́n fi dá ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa ò mọ bí wọ́n ṣe arrive ẹ̀. Àwa tá a wá study àlìjànú, A wà lójú kan náà la wá ń fi ẹ̀sìn la ń pààkì ọ̀rọ̀ àlìjẹ̀nu mọ́ ẹ̀sìn lẹ́sẹ̀. Mi sọ pé kò sí àlìjẹ̀nu, kò sí bó ṣe ka ìtàn Nabi Sulaiman tó ní kà nípa àwọn àlìjẹ̀nu. Anabi wa Muhammad sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ nípa àwọn àlìjẹ̀nu. Anabi lọ jíṣẹ́ fún wọn débi pé nígbà tí anabi lọ jíṣẹ́ fún wọn, Abu Huraira tó tẹ̀lé anabi, ó láwọn dúró lànàbì ní káwọn dúró ń bì, lójijì làwọn ò rí ànábì mọ́, ó parẹ́ máa fẹ́fẹ́.
Alayhi wa sallam.
Kí ló jẹ́ kó parẹ́ tí wọ́n fi rí? Àwọn tó ń lẹ jíṣẹ́ fún, àwọn tó ju ènìyàn ò lè rí ni. Ní moment tó ń lẹ jíṣẹ́ fún yẹn, Ọlọ́run fún òun náà lágbára kó lè darapọ̀ mọ́ wọn, kán lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó wá sọ fún wọn.
Allah.
Ibi tó ti lọ pàdé àwọn àlìjànú tó fi jíṣẹ́ Ọlọ́run fún wọn tí Islam fi bẹ̀rẹ̀ láàrin àwọn àlìjànú láti gbà yẹn, ibẹ̀ ni wọ́n ń pè ní Masjidul Jinn dòní àárọ̀ yìí, lẹ́yìn haram ní Mẹ́kà ní masalasi àwọn àlìjànú wa. Kò sálìjànú kankan bẹ́ẹ̀ mọ́ láti gbà yẹn. Má jẹ́ kán fi yẹn gbà yẹn. Kí ni tí mo sọ débẹ̀? Àìmọye tán packaging tó jẹ́ pé irọ́ ni wọ́n jẹ́ kẹ́sìn ònira. Bí kan máa sọ̀tàn pé ha ní ẹnìkan ó bá sa láhùlà 1 million, lẹ́yìn láhùlà 1 million lọ́ba lóko, ló bá rí owó kan nínú àpótí níbi tó ti ń roko lọ, lọ́ba ní àwùsù bíi láì ọlọ́mọdé òun orówó olè. Ìyàwó ẹ̀ bá ń pé ẹgbẹ́ bá lè mi, ó ní mo gbé, lọ́ba kọrí sílẹ̀. Ó délé ẹ̀, ó ń sùn lọ́wọ́, làwọn olè kan tí wọ́n jalè, àwọn ń sábọ̀, ọlọ́pàá ń lé wọn. Owó tán wá gbé dání kan lè bá a lè sáré dáadáa, wọ́n bá ju owó ńlá tó kéré júà inú ilé rẹ̀ lówó yẹn bọ́ sí. Ó tún jí láàárọ̀, ló tún rí báàgì míì, àkítún leléyìí, owó ni. Ní wàá sọ fún pé láhàólà tó sàn láì ṣiṣẹ́ láì ṣàbọ̀, òun ló lọ gbé 1 billion wá tó lè ti ń sá lọ fi ṣe mistake jù sí ọ.
Allah.
Packaging ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àìmọye packaging nínú ẹ̀sìn. Ara packaging ní ká sọ fún yẹn pé bọ́ ọba ka yàsín tó ọba padìyẹ, ẹ̀jẹ̀ rẹ̀ ọmọ ẹgbẹ́ o. Packaging ni, ìhàlẹ̀ lásán ni. Àtàwọn oríṣiríṣi nǹkan halẹ̀ tí wọ́n dì mọ́ ẹ̀sìn tó wá jẹ́ kẹ́sìn ó wúwo. Ẹlòmíà ní tí n bá ka ọ́n tẹ̀sùbà, tí n bá ka ọ́n tẹ̀sùbà, 20 ọdún ló fi ya wèrè. Irọ́ ni, packaging ni. Ẹlòmíà ní tí n bá fi sábàkà mi ṣépèlé ọ. Níbo ni àwa black nìkan là ń dé sábàkà? West Africa nìkan dẹ̀ ní. Gbogbo sábàkà bẹ̀rẹ̀ ní ìsìn, bóyá ló ti tó 50 years àbí bóyá ló ti tó 100 years tí sábàkà bẹ̀rẹ̀. Ẹ sì wà tìgbà tí ájì tó ti ń bọ̀. Àwọn Morocco nígbà tí wọ́n wà ní ájì, àwọn ni wọ́n invent irú fìlà táwọn máa ń dé nílùú wọn tó ń fa pẹ̀rẹ́ ṣe. Àwọn náà ṣe lọ sí Mẹ́kà lọ́dún yẹn, wọ́n fi tajà. Àwa Áfíríkà, àwa West Africa lára jù ní wàá sọ di sá abaka, wákàtí tá a fi wà ní Bákà, Mẹ́kà náà ló ń jẹ́ Bákà. Sá abaka, wákàtí tá a fi wà ní Mẹ́kà, fìlà tá à ń dé nì ńlọ́ba di sá abaka lọ́wọ́ àdí tí ń bá fi ṣépè fún ọ.
Allah.
Pákéjì ní. Tẹ́ ẹ bá rí fìlà àwọn sábàkà àtàwọn Indonesia, ètò àwọn náà fi ń dára wọn mọ̀, wọ́n gé òun níwájú báyìí. Tẹ́ ẹ bá rí tàwọn Yamani, ó yàtọ̀. Kò sí nǹkan tuntun bẹ́ẹ̀. Ara pákéjì ní ká fẹ́ ṣàdúrà fún yàn, ká ní kó ru Kùránì bíi 10 sórí, kó wà lórí ìkúnlẹ̀, kó máa wá làágùn nítorí ipa afẹ́ kó mọ yìí tá a fẹ́ ṣeun. Pákéjì ní. Àìmọye ìdájọ́ ẹ̀sìn, àìmọye fatiwa tí ń mú wá sínú ẹ̀sìn tí ń fi ara ní àwọn èèyàn tó jẹ́ pé ẹ̀sìn ò le tó báyìí. Tànàbí bá ṣèdájọ́ nígbà míì, Èyàn ò fẹ́ wo pé àbádẹ́bì náà kọ́ni tí ò bá sí pé èèyàn rí i pé àdìsí yìí fẹsẹ̀ rinlẹ̀ dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀wọ́n olùdájọ́ tànàbí ṣe fún arákùnrin kan tó ló ń báyàwó òun lò pọ̀ lọ́sàn-án àwẹ̀. Ànábì nìkan ló lè dánrú ẹ̀ wò. Ọba yàwó ẹ̀ lò pọ̀ lọ́sàn-án àwẹ̀, ó wá sáwá bá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Onítòun parẹ́. Ànábì ní kí ló pa ayé rẹ? Ó ló ń báyàwó òun lò pọ̀ lọ́sàn-án àwẹ̀. Rí ànábì, kí lòun ó ṣe? Ànábì lófin tí ń bẹ ńlẹ̀, lọ́ọ́ gbàwẹ̀ 60, kọ̀ wá sẹ̀ gba ẹyọ kan yẹn sí lórí ẹyọ kan tó dá yẹn, 61 ló fi gbà. Ọlá ànábì, àwẹ̀ Ramadana tá a máa ń gbà làwọn yẹn máa fi ń ṣàánú òun. Tálíkà tálákùtà máa lòun, ta ni ó ṣàánú òun tó ń bá ń gbàwẹ̀ 61? Bó ló ń ti fẹ́ róúnjẹ? Ànábì ní tó bá rí bẹ́ẹ̀, lọ́ọ́ bọ́kùn lọ́rùn ẹrú. Ọlá ànábì, òun gangan ẹrú tí wọ́n bọ́kùn lọ́rùn ẹ̀.
Allah.
Ànábì ní ó dáa, lọ́ọ́ fún àwọn alágbe lóúnjẹ.
Lọ fún àwọn alágbe. Ó lálágbe mélòó? Lọ fún 60 alágbe lóúnjẹ. Ọlànàbì ìyìn lágbára àti fún alágbe ẹyọ kan lóúnjẹ. Ànábì ní ọwọ́ mánéjì ó fún èèyàn 10 tàbí èèyàn méjì. Ọlànàbì, ta ni ó tiẹ̀ gba sàrà lọ́wọ́ mi? Àní gbogbo òlú yìí, òun lòun tòṣì jù, ta lòun ó fún sàrà àti ọgbà? Tí wọn bá ń pẹ́ sẹ́ríkì olòṣì, òun ni mọ́gàjí olòṣì.
Allah.
Ànábì wa rẹ́rìn. Ànábì ní ó dáa, lọ́ọ́ ṣe sàrà kó àwọn. Ànábì wa kó àwọn fruits tí wọ́n kó wá fún un. Ànábì wa kó jọ. Ànábì nígbà lọ́ọ́ fi ṣe sàrà fáwọn èèyàn, kọ́lọ̀ wọn wá yọ́nú sí ẹ. Ọlànàbì, ta ni ó gba sàrà lọ́wọ́ òun? Àní ọ̀sẹ́ ni ó tòsí tóun nínú ìlú yìí, ta ni ó wá gba sàrà lọ́wọ́ òun? Ànábì wa rẹ́rìn títí tí wọ́n fi ń rí eyín kọ̀rọ̀ ẹ̀kẹ́.
Sallallahu
Sallallahu alayhi wa sallam. Anabi wa kó àwọn fruit yẹn wá kó lè lọ. Ó ní lọ́ọ́ jẹ́ ìwọ àtìyàwó ẹ̀, Ọlọ́run ó forí jìn yín.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wòró sátá anabi mu wa. Ẹnìkan jọjọ anabi njọ kan, ọlá anabi nínú àwẹ̀ sóun lè kíìsì ìyàwó òun. Anabi ní mádàwó aram. Ẹnìkan sì padà dé, ó lá anabi, ṣé mo lè kíìsì ìyàwó mi? Anabi ní tí ó bá ti pọ̀ jù. Wọ́n bi anabi léèrè pé kí ló dé? Anabi ní ọ̀dọ́ níta lákọ̀ọ́kọ́ ń ó sẹ ẹ̀fẹ́ ìyàwó ni, tó bá kíìsì obìnrin yóò yíwọ́. Àmẹ́ẹ̀rí kejì arúgbó ni, kò sí nǹkan kan lára ẹ̀ mọ́ tẹ́lẹ̀. Tó bá rọra ṣe ní fẹ́rẹ́fẹ́, kò sí tí ọ̀sẹ̀lẹ̀ tí ń bẹ lára ẹ̀ gan ti lọ.
Sallallahu alayhi wa sallam.
Anabi máa ń mú rúkṣọ̀ wá, kí máa mú ìrọ̀rùn wá. Ọlọ́run ló mọ iye àfa àti àwọn pákéjì nira mọ́ ẹ̀sìn. Tí wọ́n bá ń dájọ́ ẹ̀sìn báyìí, ẹ lérò pọ́n gangan lọ́lọ́run sọ Kùránì kalẹ̀ fún ni. Kéèyàn ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run sọ Kùránì kalẹ̀ fún majority àwọn àfáà ni o. Wọn ò bá máa dúnbò èèyàn títì ni. Fìlìjúbú ní àrùn.
وفي الإقدام مكرمة والمرء بالجبن لا ينجو من القدر، والمرء بالجبن لا ينجو من القدر.
Ọlọ́run ló mọ iye ẹlẹ́sìn Christianity. Wọ́n ti pákéjì ìhàlẹ̀ mọ́ Christianity. Gbogbo wọn wá fi brain drain ọpọlọ àwọn èèyàn, kò jẹ́ kórí àwọn èèyàn set mọ́. Lọ́nà wo ni? Bí kan sọ wípé the name Jesus, the name, with the name Jesus, gbogbo orúnkún gbọ́dọ̀ wálẹ̀ ni. Tó o bá rí ẹni tó yọ̀bọ̀n sí ẹ, ìwọ kan sọ pé Jesus, ìbọn ọ̀bọ̀ lọ́wọ́ ẹ̀. Àmọ́ ń jọ tí wọ́n fẹ́ yọ̀bọ̀n sí pásítọ̀, àwọn sójà ló kó jáde. Ó dẹ̀ ń tiwọ́ síbi tí ó tètè pa ẹ̀, tí ó ràn ẹ́ lọ́rùn. Kíní yẹn wá wọ ọmọ Nàìjíríà la débi pé tán bá rí nǹkan tó yẹ kán sáré àsálà fẹ́mi wọn, Jesus ní ó sáré pariwo ní moment tó yẹ kó méré, ní moment tó yẹ kó fọgbọ́n ṣe. Èṣù gángan ó dán Jésù wò nínú Bíbélì. Ó ní kó bẹ́ sílẹ̀ látòrí òkè, asá ti kọ́ pé wọ́n ò ní fẹsẹ̀ gún òkúta. Jésù dá lóhùn wípé ó wà nínú àkọsílẹ̀ pé ìwọ kò gbọdọ̀ dán Olúwa Ọlọ́run rẹ̀ wò.
Allah.
Kí ló dé tí wọ́n wá ń fi orúkọ Jesus yẹn tó fi ń dán Ọlọ́run wò? Ẹlòmíì ò ní jẹun fún odidi 21 days, yóò lóun fẹ́ dàbí Jésù. 21 days, ibẹ̀ ni ó gbà kú. Bí ó bá gbàbẹ̀ kú, ó lè má gbádùn mọ́ tí èkú.
Allah.
Àìmọye ìhàlẹ̀ ìyàwó oníyàwó ká mú lọ etí òkun, ká máa wẹ̀ fún ní òhò. Ta ni Jésù wẹ̀ fún létí òkun? Ta ni Jésù wẹ̀ fún létí òkun? Fìlìjúbú ní àrùn.
وفي الإقدام مكرمة والمرء بالجبن لا ينجو من القدر، والمرء بالجبن لا ينجو من القدر.
Ara rú ẹ̀ nìkan ṣe tùràrí fún níyàn, wọ́n á wá fín ata burúkú sí i, àti àwọn mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn Christianity àtàwọn aláwo, ata tó jẹ́ pé èèyàn ò gbọ́dọ̀ gbóòórùn ẹ̀kọ́ mọ́ òkọ́. Wọ́n á wá sọ fún tó o bá ti délé fín, tó o bá ti ń fín, ẹni tí bá ti ń wúkọ́ òun làjẹ́ inú ilé rẹ, ẹni tí bá ti ń sín òun ló só ti ń sí ọ. Gbogbo wọn ti wá gbọ́ yẹn. Tó bá ti wá ń sín, tó bá ti ń di pé kinní yẹn mú sísín bọ̀, kò ní dún, yọ máa mú mọ́ra tí wọ́n èèfà tọ́síìkì sẹ́mi tí wọ́n á fi kú.
Allah.
Ara rú ẹ̀ ní ká máa sọ fún ẹni tó lóun nígbàgbọ́ pé àwọn pásítọ̀ kan ṣe bẹ́ẹ̀ rí lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n pé káwọn èèyàn jáde ká máa lọ jẹ koríko. Orí àwọn Áfíríkà tí wàá daft débi pé a lè ronú mọ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀sìn wa táyé wa ṣe ni, kò wá báyé wa jẹ́.
Wọ́n dẹ̀ ń rákòrò lórí field, wọ́n dẹ̀ ń jẹ koríko bí ewúrẹ́. Jésù gan ò ṣe tó báyìí. Ibo lẹ ti rí gbogbo ṣe permutation lẹ́ ń lò ní abẹ́ ń predict ntí ò sínú ayé èèyàn tẹ́ ẹ máa predict ẹ̀ sínú ayé ẹ̀. Wòlíì kan lọ́wọ́ rẹ̀ ńlẹ̀ lánàá àbíjẹta tí ń lọ predict ọ̀rọ̀ bọ́ọ̀lù, ńlọrọ̀ bọ́ọ̀lù wọlé yẹn, bọ́ọ̀lù tí wọ́n sẹ̀ ń gbá, tí wọ́n sẹ̀ ń gbá ń bì kan sìn, ọwọ́ ńlẹ̀ túrútú ni. Ó yẹ kẹlòmíì ọ̀dọ́wọ́ bojú lórí ọ̀rọ̀ Tinubu, kó tiẹ̀ mọ́ jìṣẹ́ Ọlọ́run mọ́. Tí ò bá jẹ́ pé Tinubu, Ọlọ́run bá kádàrá pé yọ́ dà rẹ̀, kí ó ti wá rò pé ẹ wo gbogbo tí àwọn wòlíì yìí ń wí yìí, ó yẹ ká padà lójú ọ̀nà o, ẹ já padà, kò sọ́nà ń bẹ̀ ni. Àwọn wòlíì ti sọ pé kò sọ́nà, àwọn wòlíì èké wọ́n ti ní ò sọ́nà, torí wòlíì òdodo ń bẹ, wọ́n ti ní ò sọ́nà. Kí Tinubu wá padà, ṣé yọ́ dà rẹ lónìí?
Allah.
Kí ló dé tá ẹ di ẹrù tí ò sí nínú ẹ̀sìn mọ́ tó wá dìnira fún wa? Ọ̀kan nínú olórin ẹlẹ́sìn Christianity, òun ló kọrin kan, orin làákàyè ni. Ayé ló sọ kò lè ní láárí, ènìyàn ló sọ pọ́rọ̀ rẹ̀ ò lè já síre, wòlíì ló sọ páyé rẹ̀ ò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Pọ̀npọ̀nrànrànràn bó ṣe kọrin yẹn nu. Kí ni tí mo sọ débẹ̀ ni pé má jẹ́ ká kó ìhàlẹ̀ báyìí ẹ̀.
Allah.
Ẹ̀sìn ò lè tó báyìí. Tó bá ti ń di pé ọ̀ǹtalé ọ̀ǹtọ̀nà nítorí ẹ̀sìn tí ẹ ń sọ̀tàn fún ọ pé ẹnìkan ta gbogbo ilé ẹ̀, ó kó wájú ànábì, ṣé wọn náà wá ta gbogbo ilé ẹ̀, ó kó wájú ànábì, ó kó wájú àfáàní? Ẹnìkan ta gbogbo ilé ẹ̀, ó ta gbogbo ẹran rẹ̀, ó ta gbogbo ràkúnmí rẹ̀, ó bá padà délé lọ́ba bá nǹkan mi lé. Ibo ni irú ẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀? Kí ló dé tá à ń fẹ̀sìn kó ìnira báwọn èèyàn? Fèlìjúbú ní àrùn.
وفي الإقدام مكرمة.
Wọ́nranwọ́nran yẹn ni wọ́n bá débi ká máa wá lọ pákéjì ẹ̀ lábẹ́. Àfáà tí ń górí èèyàn, babaláwo tí ń gé orí èèyàn, pásítọ̀ tí ń górí èèyàn, pásítọ̀ tí ń rí odidi èèyàn mọ́lẹ̀ ní chọ́ọ̀chì nítorí kó lè rí crowd. Tọlọ́run ló lóun fẹ́ ṣe, èṣù ló fi tẹ̀ nísàlẹ̀, ìbílísù ló fi tẹ̀ nísàlẹ̀, sètáànì ló fi tẹ̀ nísàlẹ̀. Àfáà tó fẹ́ dolówó, àfáà mùsùlùmí tó fẹ́ dolówó ọ̀sán gan nílùú Ìbàdàn, tó gé orí èèyàn odidi ẹni wọ́n fi ṣe ìmáàmù. Nígbà ìmáàmù ọba ní sùúrù mọ́, kí la wá fẹ́ kọ́ mẹ́yìn ó ṣe? Ọlọ́lọ́ mọ iye babaláwo tí wọ́n ti ká orí èèyàn mọ́ lọ́wọ́ bẹ́ẹ̀ náà.
Allah.
Ibo là ń lọ? Kí ló dé tẹ́ páàkì irọ́ mẹ́sìn? Irọ́ ò le tó bẹ́ẹ̀, sìn ò le tó báyìí. Ẹ̀yin lẹ kó àdánwò báyé. Fìlìjúbú ní àrùn.
وفي الإقدام مكرمة. والمرء بالجبن لا ينجو من القدر. والمرء بالجبن لا ينجو من القدر.
Ọ̀rọ̀ tí ò bá làákàyè mu ni, tí ò bá yé mu àtọ́, ká máa sọ fún níyàn at this computer age pé o nídìí àti ṣe wàhálà. Ọmọ Ọlọ́run kì í ṣe wàhálà, ẹrú Ọlọ́run yìí ṣe wàhálà, ẹrú Ọ̀rúnmìlà yìí ṣe wàhálà. Ọwọ́ tó kàn nílò, máa ṣàdúrà lọ́sàn-án lóru, máa lọ fa la ilaha illallah, máa fa 1 million lójúmọ́ kọ̀ọ̀kan. Bó o ló ṣe fẹ́ rí wí, máa ṣe subhanallah 1 million lójúmọ́ kan, bó o ló ṣe fẹ́ kà á? Tó bá ṣe bẹ̀rẹ̀, yóò máa ṣe subhanallah, ńgbọ̀ bá yóò máa di subhanallah, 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 ńgbọ̀ bá yóò di sulala, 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 ńgbọ̀ bá yà ń tẹ́ máa gbọ́ ní lala, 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 ńgbọ̀ bá yà la la la, ọ̀tán ntọ́kùn.
في الجبن عار وفي الإقدام مكرمة. والمرء بالجبن لا ينجو من القدر. والمرء بالجبن لا ينجو من القدر.
Nínú ọ̀ràn tí ń bẹ ní Nàìjíríà, tọmọ Ìgbò bá sọ fún ìjọba yìí pé á dá wàhálà lẹ̀, ẹnìkan gbọ́dọ̀ jáde ládùúgbò àwọn, ìjọba ó take wọn serious o. Tọmọ Haúsá bá ní wàhálà yazo, wàhálà dé báyìí, àwọn bẹ̀rẹ̀ fìtínà, ìjọba ó bẹ̀rù o. Tí Yorùbá bá ní níṣẹ́jú kan sísè fìtínà ó dé, ìjọba ọmọ rẹ́rìn.
Allah.
Kí ló fà á tí wọ́n fi rẹ́rìn? Wọ́n mọ̀ wípé ọmọ Ìgbò gbọ́kànlé reality. Àwọn bùndúkù, ọmọ bùndú, ọmọ bùndú kàmbẹ́ lọ́wọ́ wọn, ìbọn gidi, bọ́ǹbù gidi ń bẹ ní ọwọ́ wọn.
Àwọn tọ́jú ẹ̀ kálé, wọ́n ní oògùn báwọn yòókù náà ṣe ni. Ọmọ Haúsá páìlì ìbọn gidi sílé, ọmọ Yorùbá ò ní ìbọn, ìbọn pòpò lọ́gbọ́kànlé, sakabula àti kọ́ máa pọ̀fọ̀ kọ́ sọ pé hewọ òrìṣà lójú ìbọn, ọjà dànù bí ìgbà tí wọ́n já gúgúrú dànù.
Allah.
Èèwọ̀ òrìṣà ní this computer age. Ẹ pákéjì irọ́, ẹ pákéjì ẹ̀mẹ́sìn. Tó o bá lérò pé bọ́lọ̀ ń ṣe yọ ta lọ lọ́hùn, torí bí wọ́n fi pamọ́ sí wọn lọ́hùn yọ ni o. Wàláhí, bọ́ ọ bá dán tí ẹ wò, tó o bá bọ́ sí ọwọ́ àwọn fìtínà míì láàyè wọ́n á lù ọ́ bí aṣọ òfì kún ó tó fa ìléjọba lọ. Mùsùlùmí ti ń dá wàhálà lẹ̀, ńjọ́ wọ àwọn ẹlẹ́sìn Christianity bá tẹ ọ́, wọ́n ó lù ọ́ bí ejò àìjẹ́ ni.
Allah.
Babaláwo tí ń sọ́ọ̀tì mu Islam, níjọ́ ọwọ́ àwọn mùsùlùmí bá tẹ ọ́, wọ́n ó lù ọ́ bóyá lọ́rẹ̀ẹ́ sẹ́rìn mọ́.
Allah.
Òòka tó ń ha sọ́wọ́, tí n bá gbá ẹ lóòka, ẹ ò lè gbájẹ nìkan lọ tọ́wọ́ ètẹ ọ. Ọwọ́ ẹnìkan ló gbà á, ẹnìkan tó fẹ́ gbà yẹn gan, wọ́n lè fi gé ìka tí wọ́n á fi gí gbà dànù, ọwọ́ wàá tẹ ọ. Ẹlòmíà ní tí n bá nà lóńdè, wọ́n máa tọ̀ sí gbogbo ara kó tó dìde. Èèyàn mélòó lọ́nà lóńdè láyé bọ́ǹbù yìí, láyé AK-47? Ìran Yorùbá ò pìpìà, kìkì ìhàlẹ̀, ìhàlẹ̀ yẹn ti pọ̀ jù. Ara ìhàlẹ̀ ni wọ́n fi kó bàtà lọ́lọ́run o. Kọ́lọ́run ọba ni yọ̀ǹbí ọwà yẹn ni o.
Àmín.
Mọ̀ ń bọ̀ lórí àtitọ́rọ àforíjìn rẹ̀. Ara àhàlẹ̀ ni wọ́n fi kó bá o. Ẹ dákun, mo ṣe wáàsí kan sometimes ago tí mo sọ wípé tó bá jẹ́ pé egbé ń bẹ lóòótọ́, ẹ mú egbé jáde. Tá a bá rí, ẹ jẹ́ káwọn sáyẹ̀nsì Yorùbá ọba wa dá sí. Nàìjíríà dolówó, ìran Yorùbá dolówó ayé nu.
Allah.
Kamẹ́ríkà ò gbọ́ pé a ní nǹkan kan ní Nàìjíríà tó jẹ́ pé tí wọ́n bá ti dé mára, wọn ò ní róńtọ̀ wọn mọ́. Gbogbo president ni ó wà káàkiri. Ẹ mọ iye táwọn president kan ná lórí security wọn ni. Tẹ́gbẹ́ bá ń bẹ lóòótọ́, ẹja rí. Wọ́n ń pe kinní kan ní ìdàkó, tó jẹ́ pé àwọn èèyàn kan máa yípo lójú kan náà ni. Ó lè wà lóòótọ́, bẹ́ẹ̀ ẹ mú jáde. Tẹ́ ẹ bá mú jáde, á mọ̀ pé ìdàkó ń bẹ lóòótọ́. Á sọ fún Amẹ́ríkà, á sọ fáwọn Russia tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe robot tí ọmọ bá wọn jagun pé ẹ má ṣe robot mọ́. Àwa náà ti ní tí wọ́n ń pè ní koríko dìde, mèrùwà dìde. Wọ́n ní koríko ni ó dìde tí ọmọ jà. Ẹ̀yin atẹ́ ń jà lọ́wọ́ ní Palestine, ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá. A ní koríko dìde, mèrùwà dìde, ẹ wá rà lọ́wọ́ wa, ẹ kó gbogbo bọ́jẹ̀tì ọdún kan wá, á tà fún yín. Àwọn tán ní majority nǹkan yìí ti lọ. Ẹ̀yin àfáàndómì ló kù láyé, ẹ̀ láṣẹ lẹ́nu díẹ̀ làwọn àfáà tó bẹ̀rù Ọlọ́run tó kù.
Allah.
Àwọn babaláwo àfìrẹsì panu ló kù, kò sáṣẹ lẹ́nu majority mọ́. Àwọn pásítọ̀ amutí gbóná ṣe tó wù ló kù láyé, díẹ̀ làwọn tó kù tó bẹ̀rù Ọlọ́run nínú wọn. Irọ́ yìí ni wọ́n páàkì fún wọ ni wọ́n wà lérò pé nǹkan kan ń bẹ níbì kan, ló wá lérò pé àwọn agbára yìí ń bẹ níbì kan. Wàláì, tó o bá lérò pé escape, tí ọwọ́ bá tẹ̀ ọ́, wọ́n á lu sànàbà bíìsì yàsí ọ̀la.
Allah.
Ebe ni ọba délé lálàáfíà ní ọ̀ràn tí sáàgùn. Àáfàá tí ó sọ pé ń bá satira sí ọ, tọwọ́ wọn bá tẹ̀ ọ́, wọ́n lù ọ́ débi pé ò ní rántí líláfi líláfi bò. Nígbà tó o bá rí ìyà gidi, tí ọwọ́ bá tẹ pásítọ̀ tó lóun ó lo sáàmù lẹ́yìn àbòsí tó ṣe, tí wọ́n bá lù ọ́ bí ejò àjẹ́, ò ní rántí Bíbélì.
Allah.
Babaláwo tí ń halẹ̀ ibi ìta lọ́lọ́run wà nísìn. Ẹ dákun, ògèdè wo ló ní ó pè ń bẹ̀? Ọlọ́run nìkan ló kù tí ọmọ rántí, kò lè rántí nǹkan míì. Ẹgbẹ́ wo lọ fẹ́ gbé jáde ń bẹ̀? Nítẹ̀mí ń sọ ni pé ẹ má jà pákéjì ẹ̀sìn mọ́. Mùsùlùmí, Kírísítẹ́nì, aláwo, ẹ yọ pákéjì kú o. Ẹ yé jẹ́ àhalẹ̀ mọ́ra wa. Níjọ́ wọn ti ń jagun, tá a ti ń jagun, àwọn àṣòro tí ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, gbogbo ẹbọ òhò tí wọ́n gbé nítorí MKO Abiola, kí ni result ẹ̀?
Allah.
Gbogbo àjẹ́ ilẹ̀ Yorùbá, kí ni wọ́n ṣe? Àìsàn tí ń bá Abacha jà, àìsàn jẹjẹrẹ tí ń bá a jà kó tó bẹ̀rẹ̀ gbogbo fìtínà tó kó rẹ̀ sí yẹn, kí ni wọ́n rí ṣe fún òǹkàlùkù? Kò sẹ́sìn tí ò ságbára ń bẹ. Agbára ń bẹ nínú Islam, agbára ń bẹ nínú Christianity, agbára ń bẹ nínú ìṣẹ̀ṣe. Ọ̀nà tó ń kálukú ọgbà ló sọ̀tọ̀ọ̀tọ̀ bẹ̀tẹ̀ mọ́ pákéjì rọ́mọ́. Ara pí pákéjì rọ́ ni kéèyàn fẹ́ sóògùn àlàáfíà fún yàn kó.
Kó máa sọ fún yàn pé awo gba àrùn, oògùn ẹyọ kan ní ó wọ àìsàn 200. Hábà, irú rọ̀ wo lélẹ́yìí? Antibiotics òyìnbó gan owó àìsàn 10. Kí ni ń jáwó gba àrùn? A jẹ́ pé ká má sóògùn kankan mọ́ ní ìtumọ̀ tó ń wí mu. Kó o ti torí pé èèyàn fẹ́ mu àgbo lọ́wọ́ lọ́dọ̀ rẹ ní tó ba agbára Yorùbá jẹ́ ni pé tí wọ́n bá ní agbára kékeré tí ń jẹ́ báyìí, wọ́n wàá tó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ̀lé lẹ́yìn. Ẹ wà wọn tán jáde lórí íńtánẹ́ẹ̀tì tán pé alágbára làwọn, kinní kan làwọn. Ó lè jẹ́ pé òkà àlùwọ̀ ẹyọ kan péré lóní, kò ní nǹkan míì mọ́, kò ní nǹkan míì. Ẹyọ kan yẹn ni ó wàá tó irọ́ mọ́ lára. Tóyìnbó bá fún ẹ lóògùn tébúlẹ̀tì, ìhòòhò lọ́gbà tó ju ẹnu. Bí Yorùbá ò bá bu àgbo fún ẹ, yóò máa wá igbá kan tí wọ́n ń pè nígbà sànpọ̀nná tó ní kókó ń gbogbo ara báyìí. Inú kó fi bu àgbo tàbí kó fi gbé ọṣẹ. Ìhàlẹ̀ pákéjìn, torí pé wọ́n mọ̀ pé Yorùbá bẹ̀rù. Ọmọ Ìgbò ò ní bẹ̀rù. Tí wọ́n bá sọ pé ikú yá, ọmọ Ìgbò ò torí bọ̀. Mo gbọ́ kínní àwọn aláwàdà kan tí wọ́n fi sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ọjọ́ bí eré ni, kì í ṣeré o. Wọ́n ní arákùnrin kan ní wọ́n lárákùnrin kan wà nù mọ́tò pẹ̀lú àwọn oríṣi èèyàn mẹ́ta. Wọ́n nílẹ̀ kan náà lárákùnrin yẹn bá ní bá ń fóònù lọ́ba ń pé nọ́mbà kílẹ̀ ní ntẹ́nbi bọ́ǹbù yẹn kí gbogbo ẹni ó wà nù mọ́tò yìí ó lè fọ́nká. Wọ́n ní lójú ẹsẹ̀ ní Yorùbá ní orí ìyá mi o, tí mo sì ṣàdúrà tó jáde ńlé, tí mo sì ṣàdúrà tó jáde ńlé. Ibo tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ wípé kò sí tó burú, òun náà ní ìbọn kan bíi tó ń bá jùlẹ̀, ẹni ó fẹ́ ju bọ́ǹbù ní ọkọ̀ọ̀kọ̀ kú. Ọmọ Haúsá ní hàn alikiyama sòsè, gbogbo wa làjọ lọ ọ̀run, ẹjẹ́ àjọ máa lọ, kò sí wàhálà. Kí ni àwàdà yẹn, kí ni kọ́mẹ́dì yẹn fi ń kọ́ wa ni wípé ìran Yorùbá máa ń bẹ̀rù. Tí Yorùbá bá ń sọ wípé hájagun hájagun, wọn àti prepare nǹkankan, wọn àti plan anything. Ìhàlẹ̀ yẹn wá pọ̀, ariwo wá pọ̀. Agbára ń bẹ nínú sẹ̀sẹ̀ o, mi ní kò ságbára ń bẹ o. Bẹ̀tẹ̀ wo gbogbo àlẹ̀ tá a ṣe lọ. Àwọn tí wọ́n mú ta lọ lọ́hùn nílùú Ìlọrin, àwọn náà dífẹ́ǹdì ẹ̀sìn wọn ni. Mo dákẹ́, mi ò dá sí i ní tìtorí àwọn alábòsí tí wọ́n ti gbẹ̀yìn wọlé ni. Àwọn náà ọgbọ́n táwọn náà lè fi dífẹ́ǹdì ẹ̀sìn wọn nù, ó kálukú ni ó protect ẹ̀sìn ẹ̀. Àmọ́ ẹ̀bẹ̀ tèmi ń bẹ̀ wọ́n ni pé ẹ̀sìn tá a lá gbé dání, àforíjìn ló ń jẹ́ ẹ̀sìn. Bá a bá foríjìn ta lọ lọ́hùn, kí lẹ̀kọ́ tá a fẹ́ rí kọ́ lára Islam?
Allah.
Ó ti jẹ nínú ìyàtọ̀ yẹ kó jẹ. Ọlọ́run ti fira ẹ̀ hàn. Gbogbo ẹni tí ń promise tí ń pé níta dúró dè ní pé ká ẹ sá mú, bẹ́ẹ̀ bá ti mú ẹ rí i pé sánmọ̀ ya, gbogbo àwọn onílẹ̀ ó dìde. Wọ́n tán ọmọkùnrin yẹn gbà yẹn, òun náà rò pàgbára yẹn ń bẹ lóòótọ́ ni. Wọ́n tàn títí wọ́n fi tàn wọnú ẹ̀wọ̀n, wọ́n tàn wọnú ẹ̀wọ̀n, wọ́n tàn tán, wọ́n wá rí ẹbọ ẹyọ kan gbé. Mùsùlùmí tí ń halẹ̀ tíra, òun náà ò rí tíra yẹn lo àfìgbà tó ti tó mú tó fọlọ́pàá mu. Kí ló dé tá à ń fún lára wa? Kí ló dé tá à ń tanra wa? Pásítọ̀ tí ń halẹ̀, bẹ́ẹ̀ bá jù sílẹ̀, sánmà á ya àwọn ọmọ ogun ọ̀run òde. Ogun táyé gan àti ìṣẹ́gun rẹ̀ tó tún invite ọmọ ogun ọ̀run.
Allah.
Ogun táyé gan ò lè fèsì ẹ̀. Tèmi ni pé ẹja ṣàforíjì fọmọkùnrin yẹn kọ́ máa lọlé. Gbogbo àwọn àfáà tán sùn rẹ̀ sí court, ẹ ti jà fẹ́sìn yín, ọba tó níyín ti rà níyàn yín. Ká má wàá ṣe àṣejù, kọ́ má wàá di àṣetẹ́. Gbogbo ẹ̀sìn tí mùsùlùmí ń sìn nítorí àforíjì ni o. Mo kọ tọ́pìkì kan sórí page àwọn aláìmọ̀kan, àwọn ọmọ ṣẹ́ ara bíi tán máa wá ń jálu page wa, máa kọ̀kọ́ kúkọ̀ ọ̀kan kọ́ wọ́n wọ̀nà síbẹ̀. Ó lọ àfa ń tẹ̀sán òtí ayé yín mọ́. Ta ló sọ fún yín pé àforíjì ló ń jẹ́ Islam? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Gbogbo ẹ̀sìn tí mùsùlùmí ń sìn nítorí àforíjì ni.
Allah.
À ń kírun nítorí ká lè ra àforíjì, à ń gbààwẹ̀ nítorí ká lè ra àforíjì, à ń yọ zaka nítorí ká lè ra àforíjì, à ń lọ sí hajj nítorí ká lè ra àforíjì.
Allah.
Gbogbo nǹkan yìí wà ní kárò pọ̀. Arákùnrin kan bẹ, wọ́n ń pè ní Hambar bun Aswad. Nígbà tí ànábì kọjá sílùú Mẹ̀dínà tán,
Sallallahu alayhi wa sallam.
mo gbọ́ tẹ́nìkan ní àwọn kan tó gbé kéèsì dìde, wọ́n ní nítorí pé ó Kùránì ná sí òtó bẹ́ẹ̀ ni abẹ wọ́n ní gbogbo àwọn tí wọ́n dìde pé kéèsì míì tó wà báyìí lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run, abẹ wọ́n ní Kán wo tọlọ́run, kán wo pé tó bá jẹ́ pọ́ mọ́ wọn ńlọmọ yẹn bá jẹ́ ọlọ́mọ yìí ọmọ burúkú nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa ni. Ọmọ yẹn ò jọmọ burúkú fáwọn ìran tiẹ̀, àsìgbọ́ ẹ̀sìn wọ́n pákéjì rọ́ fún ni. Kò necessary kọjá de kó sí mùsùlùmí, ó lè máa ṣẹ̀sìn rẹ̀ tí ń ṣe lọ, but mùsùlùmí má disturb Kírísítẹ́nì mọ́, mùsùlùmí má disturb ẹlẹ́bọ mọ́, ẹlẹ́bọ ẹ má bú mùsùlùmí mọ́, Kírísítẹ́nì ẹ má bú mùsùlùmí mọ́, ẹ jẹ́ àjọ gbáyé lálàáfíà. Ẹ bá lọ wo àwọn fíìmù tó àwọn fíìmù náà ni tí wọ́n ṣe pẹ̀lú ọmọkùnrin yẹn tí máa ń sí fìlà tí ọmọ pé ẹjẹ̀ ń dọ̀bálẹ̀ fún ọmọlẹ̀, ẹjẹ̀ ń dọ̀bálẹ̀ fún bàbá mi. Gbogbo agbára tóun náà sọ pé wà bó lágbára yẹn wà lé ni. Ambar bun Aswad, anabi ti délùú Medina.
Sallallahu alayhi wa sallam.
Zainab, ìyàwó Zainab tó jọ máa anabi, ó wá fẹ́ lọ bá bàbá rẹ̀ nílùú Medina, ó wá ṣe mistake, ọ̀sán ló fi jáde. Nígbà tí inú àwọn ará Mẹ́kà ń bàjẹ́ lọ́wọ́ pé àwọn lùsì ogun Bádàrí, ẹni tó tún wá jẹ́ ẹni tó jẹ́ security rẹ̀ tí ò tó nǹkan tí ń pè rẹ̀ méjì, olówó announce pé ọmọ ànábì lọ Mẹdínà lọ bá bàbá ẹ̀, ẹni wọ́n bá bí dáa kó jáde. Ẹ̀yin tí wọ́n ti fẹ́ pa yín tán yìí ọ̀tán ní Ambaru bùnà Aswad ló bá bínú jáde. Ọmọ ànábì ń bẹ lórí ràkúnmí tí ń gbé lọ, ó sì wà nínú oyún, ó ti dànù lórí ràkúnmí yẹn ni oyún bá bàjẹ́ mọ́ ìyá wa Zainab nínú. Bleeding yẹn ò tán lára ẹ̀ fódìdí ọdún kan tó fi jáde láyé. Ambar bùnà Aswad, wọ́n wá tún wá jagun míì lẹ́yìn ìgbà náà, àwọn mùsùlùmí wá ṣẹ́gun wọn, wọ́n wá ó wà lára àwọn tí wọ́n kó lẹ́rú. Wọ́n wá ní kó ń kálukú ọmọ wá bail ara ẹ̀ out. Òun ló wá wà nú ẹni tó ní ká jẹ́ kóun rí ànábì. Ambar wá jẹ́wọ́ wájú ànábì pé òun náà ni ṣàìtọ́nù ló ti òun ṣe tán fẹ́ gba Islam. Tó bá lè ṣàforíjì fún un, àjọsìn Ọlọ́run tá a fi pàdé ikú ni. Ẹni tó pa ànábì lọ́mọ, tó pa Zainabu tí gbogbo wa mọ̀ pé ń lọ́mọ tí ànábì fẹ́ràn jù, òun ló ṣe sábàbí ikú ẹ̀. La ilaha illallah. Zainabu tó jẹ́ pé ńgbà tó kú, bá ànábì ṣe láyà tó, omi ẹkún mu irùngbọ̀n rẹ̀ ni. Òun ló wá ló ń gba Islam, ló wá ló ń tọrọ àforíjì. Tó bá jẹ́ majority àwa tá à ń bẹ láyé lónìí ní ibẹ̀ láti bẹ orí ẹ̀. Ànábì ṣàforíjì fún Ambar bùnú Aswad, ànábì ló ń yọ́nú sí, ànábì ló ń ṣàforíjì fún. Ànábì ní kó máa lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run gbà tó ti gba Islam, máa lọ tọrọ àforíjì, bóyá Ọlọ́run ó foríjì ọ́. Àmọ́ lọ́dọ̀ tòun, òun foríjì. Ànábì tá a lá tẹ̀lé nìyẹn.
Sallallahu alayhi wa sallam.
Kí ló dé tá a tiẹ̀ ní wò bàbá tiẹ̀ wo tiẹ̀? Kódà bọ́mọ yẹn ò tọrọ àforíjì, èèyàn máa ń yọ ìjà àjà ní nígbà míì. Àwọn ìjà kan bẹ tó bá ti fẹ́ dì sọ lẹ́nu, wàá jẹ́ kó bókò sọ lẹ́nu lọ. Àwọn tí wọ́n gbìyànjú lórí ọ̀rọ̀ láti fi jófin, kì í ṣe láti fi jófin nìkan, ogun ti fẹ́ bẹ́lẹ̀ ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ o. Mímú ta lọ lọ́hùn ńlá láàfíà fìjọba láriwo fi wálẹ̀, torí ìbá ó ti súnmọ́ kó di ogun o, ó ti súnmọ́ kó di ìjà, ó ti súnmọ́ kó di fìtínà. Gbogbo ẹ̀yin tẹ́ contribute, ó bẹ̀rẹ̀ látòrí bàbá òkúta gidi, àfa Labib Lágbàjì, bàbá wa professor tán ṣẹ̀ṣẹ̀ tún gbé lọ kóòtù nísìn, ó fi dórí olórí àwọn ògo Ìlọrin, ìyẹn ọ̀rẹ́ mi dáadáa, bàbá ń Bàrígà, àti gbogbo àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Àmọ́ tí ó jẹ́ kí ẹ̀san yìí ó jáde ni pé ká ẹ fi ilẹ̀ fọlọ́run àtànábì, kó nǹkan ó tiẹ̀ ronú pé ṣé Ìsìláàmù ló dáa tó báyìí, àti wọ́n lè ṣàforíjì fóun. Ẹ lọ kọ sílẹ̀, á difficult kó jáde kó tún wá padà sí irú bí ṣe ń lò bọ̀. Kò sírù nǹkan tí wọ́n lè gbé sí lẹ́mìí, á difficult kó tún tó padà síbẹ̀, torójú rẹ̀ ti rí dáadáa, ojú rẹ̀ ti rí dáadáa. Ní tó dáa jù ní kó jáde ńbẹ̀ ká tún ayé ẹ̀ ṣe. Kì í ṣe dandan ni kó ṣe Islam ká tó tún ayé ẹ̀ ṣe. Èyí tá a ṣe fún ìyá oníkùránì ìjọsìn yẹn, ọwọ́ bó ṣe wá ni. Kì í ṣe dandan ni kéèyàn jẹ́ mùsùlùmí kó tó ṣàánú ẹ̀. Ẹ já ṣàmójúkú òfin. Èmi náà wà nú ẹni, èmi ni mo kọ́kọ́ kọ petition against ẹ̀, èmi ni mo kọ́kọ́ kọ petition against ẹ̀ lálágbọ̀n. Mo padà rówó ni pé Ọlọ́run ti mú ọmọ yìí, ó ti tó àwọn ìyà kan wò tí ò expect kó ń lè tọ́wò láyé.
Ó pè mí ní ẹni tí ń fìfún sowó, ó pè mí ní 419, ó pè mí ní ofa sàbí, kò sí tí ó pè mí tán. Kí ni tó fa tí fi ṣe tí ń ṣe yẹn? Ìhàlẹ̀ tí wọ́n kó sí lọ́pọlọ ni wọ́n brain drain ẹ̀. Mùsùlùmí oníhàlẹ̀ bí ẹni pé lọ́wọ́ wọn kọ́kọ́rọ́ àlìjẹ́nnà wà, yọ wọ̀nà wọn a sì dájọ́ ọ̀nà bí ẹni pé àwọn ni wọ́n dáná. Kí ló dé? Ẹlẹ́sìn Christianity tí ń halẹ̀ mẹ́sìn rẹ̀. Ẹ lọ wo tí ń ṣẹlẹ̀ ní Palestine àti Israel. Palestine pile ìbọn pamọ́ àwọn Hamas, Israel pile bọ́ǹbù pamọ́. Àwọn mọ̀kógun lè dé anytime, wọ́n prepare. Ẹ̀yin tẹ́ ẹ wá gbẹ̀sìn lọ́wọ́ wọn, ẹ̀yin lẹ wá ń fi àdúrà ìsọ́ òru 7, ìsọ́ òru 10 lẹ́ ń fi ránṣẹ́. Àwọn tán lọ̀rọ̀ máa ń tọ́kàn, ẹ̀yin tẹ̀ ń bẹ Nàìjíríà lẹ̀ máa ń tọ́kàn. Fìlíjúbú ní Harun.
وفي الإقدام مكرمة والمرء بالجبن لا ينجو من القدر، والمرء بالجبن لا ينجو من القدر.
Ẹ mọ kinní kan dájú, tá a bá lè yọ ìhàlẹ̀ kúò, packaging tá a bá yọ kúò lára ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, á mọ̀ nísìnyí ayé, á mọ̀ jọ gbáyé àdùn, á mọ̀ jọ gbáyé dùnú, á mọ̀ dọ̀rí ara wa. Mùsùlùmí tó fẹ́ ṣẹ̀sìn jànábì Muhammad lọ, Kírísítẹ́nì tó fẹ́ ṣẹ̀sìn ju Jésù lọ, babaláwo tó fẹ́ ṣẹ̀sìn jọ̀rúnmìlà lọ. Kí ló dé? Aláwọn country kan bẹ láyé, wọn ò lẹ́sìn and they are living fine, they are progressing. Mo sọ bí wá síta ṣe níbi 2 weeks ago, ẹ lọ Google ẹ lórí internet, ẹ̀yin ẹ̀ kàn kọ "the most prayerful country of the world", àwọn orílẹ̀-èdè tí wọ́n lè ṣàdúrà jù. Ẹ rí i pé Nàìjíríà, ní gbogbo ayé, Nàìjíríà ló mú pò kejì. Àmúpò kejì níbi oríire, àmúpò kejì níbi wọ́n ti ń pín, tí wọ́n ti ń pín àánú, àmúpò kejì lára àwọn orílẹ̀-èdè tí ń yá àwọn èèyàn lówó, àmúpò kejì lára àwọn orílẹ̀-èdè tí ń wá làáfíà láàrin ayé. A máa múpò kejì níbi àdúrà. A tún gba ipò mọ́ Saudi lọ, a gba ipò mọ́ Israẹli lọ́wọ́ níbi àdúrà wa pọ̀ dé. Ẹ lọ wo nọ́mbà Israẹli àti Saudi, nọ́mbà 60 àti nọ́mbà 70 ní ẹ wà. Kí ló dé tá a mẹ̀sìn jẹ́ lẹ́sìn lọ? Ẹ̀yin oníṣẹ̀ṣe, kí ló dé tẹ́ ẹ̀ máa pìtàn bí ìgbò jẹ́ pé àwa yòókù tá a jẹ́ Muslim àti Christian, bí ìgbò jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí kọ́ ni akọ́ bí ẹni ọjọ́ bí wá sí? Ẹlòmíì ò ní ẹ gbọ́dọ̀ gbó ewé mu mọ́ o, ẹ̀yin ẹrú Lárúbáwá. Ní tó bá mú àwọn kan tí wọ́n jẹ́ ẹrú ọba tínú wọn dùn, kí ló fẹ́ mímí tínú mi ò ní dùn pé mo jẹ́rú Ọlọ́run? Ẹnìkan jẹ́rú ọba, ó ń dunnú, èmi dẹ̀ pera mi lẹ́rú Ọlọ́run, kí ló fẹ́ bà mí nú jẹ́ mbẹ́? Ẹ jẹ́ àjọ gbáyé rọrùn. Àwọn ìlú tí ò lẹ́sìn, wọ́n ní sinmi ọkàn. Bí ta lọ́lọ́run bá jáde, ẹni tí ń plan bí wọ́n kan bá tó wà níbì kan tó ń plan pé ó jọ ta lọ́lọ́run, wàláhì, tí ọwọ́ bá tẹ ọ, kọ́lọ́run tó mú àwọn èèyàn ó ti lù ọ́ bàjẹ́. Àwọn ànábì Ọlọ́run ni á lè dúró níjú ọpọlọ́run ó mu, Ọlọ́run ó mu. Ọmọ Ádámọ̀, bí àjọbadé yìí gbági mọ́ mi lójú, ń gbá tiẹ̀ náà padà ní níbi àjọbadé yìí. Sùúrù ti tán kálukú. Ẹ̀yin ẹlẹ́sìn, ẹ ti jẹ́ sùúrù ọ̀tán wa. Ẹ má bu Bíbélì mọ́, ṣé dandan ni? Ẹ má bu Kùránì mọ́, ṣé dandan ni? Ẹ fà àwọn oníṣẹ̀ṣe lẹ̀, ṣé dandan ni ká ẹ bú wọn ni? Kí ló dé tí pákéjì wa ba ayé Áfíríkà jẹ́ tó báyìí? Nítorí àti ń ṣe àṣẹ kankan, ẹ fi sẹ́rùn pléènì. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́lẹ̀ lóògùn, ẹ mọ̀ sẹ́rùn pléènì fún wa. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́lẹ̀ ní Kùránì, ẹ mọ̀ sẹ́rùn pléènì fún wa. Gbogbo ẹ̀yin Kírísítẹ́nì tẹ́lẹ̀ ní Bíbélì, ẹ mọ̀ sẹ́rùn pléènì fún wa. Àfi ká parọ́ tàn jọba, ká parọ́ tàráàlú. Ẹ̀sìn ò lè tó báyìí tọ́ a ma anzalina alayka al-Qur'ana litashqa.
ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى، تنزيلا ممن خلق الأرض والسماوات العلى، الرحمن على العرش استوى.
Gbogbo mùsùlùmí ayé, forí jẹ́ ní tó ṣẹ̀ o, kò Lè rọ́nà lọ.
Rọ́nà lọ.
Foríjẹni tó ṣẹ̀ kó lè ráyè ṣe.
Ráyè ṣe.
Àìláforíjìn o, ó ń fẹ́ dá sẹ́yìn. Foríjẹni tó ṣẹ̀ kó lè ráyè ṣe.
Ṣùgbọ́n foríjẹni tó ṣẹ̀ kò lè rọ́nà lọ. Foríjẹni tó ṣẹ̀ kò lè ráyè ṣe. Àìláforíjì ó ń fẹ́ dá sẹ́yìn. Foríjẹni tó ṣẹ̀ kò lè ráyè ṣe.
Tẹ́ ẹ bá ṣe tán láti jẹ́ káwọn èèyàn ó rí reality, àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn, ọmọ kọ̀ǹpútà ni wọ́n o. Wàláhì, gbogbo ọ̀rọ̀ tẹ́ fi pákéjì ẹ̀sìn yìí ni wọ́n já dànù. Ètò mátà gẹ́gẹ́ bí mùsùlùmí, muru awladakum bis salati wa hum awladu sab'in. Ẹ jẹ́ kẹ́sìn òun wo àwọn ọmọ yín lẹ́mìí. Àwọn ibì kan bẹ láyé láti kékeré, ọmọ wọn tó bá ti ń tọ́mọ ọdún 8, ọmọ ọdún 10, tí wọn bá fẹ́ sìnkú mùsùlùmí àbí wọn fẹ́ wẹ̀, wọ́n jẹ́ kó dúró, kó lè bá a mọ̀ pé ibi tí tòun náà parí sí ni. Ànábì ní ẹ pàṣẹ fáwọn ọmọ yín kán lẹ́sìn, kán máa kírun látọmọ ọdún 7. Tọmọ yín bá dọmọ ọdún 9 sí 10 tí ó bá fẹ́ kírun, Ànábì ní ẹ yọ bílálà, ẹ fi dẹ́rùbà, ẹ dẹ́rùbà, ẹ halẹ̀ mọ́. Àwọn ọmọ yín ní ká ẹ kọ́ lẹ́sìn. Ẹlẹ́sìn Christianity, ọmọ yín ni ẹ kọ́ lẹ́sìn, ẹ má halẹ̀ máa mọ́. Ẹlẹ́sìn mùsùlùmí, ẹ kọ́ ọmọ yín lẹ́sìn, ẹ má halẹ̀ máa mọ́. Oníṣẹ̀ṣe, ẹ kọ́ ọmọ yín lẹ́sìn, ẹ má halẹ̀ mọ́ wa mọ́. Àní bólówó ọba bí mọ́tò yan, owó parẹ́.
Owó parẹ́.
Bọ́lọ́lá ọba bí mọ́tò yan, ọ̀làbùṣe.
Ọlábùṣe.
Bálùfà ọba bí mọ́tò yan, kéwú ọgbó.
Kéwú ọgbó.
Ẹ̀fọ́ mọ́ yín mọ́ lọ́hùn kó mọ̀ yín.
Ṣẹ́gbọ́ ẹ̀fọ́ máa yín mọ́ lọ́hùn kó mọ̀ yín, ẹ̀fọ́ máa yín mọ́ lọ́hùn kó mọ̀ yín o. Ẹ̀fọ́ máa yín mọ́ lọ́hùn kó mọ̀ yín. Ẹ̀fọ́ máa yín mọ́ lọ́hùn kó mọ̀ yín.
Ẹ̀yin mùsùlùmí, àwa mùsùlùmí kí n pè bẹ́ẹ̀ tí a arrest ìta lọ́lọ́run. Law kana atal fakira mithla alladhi ataka. Tó bá jẹ́ pé àwa ni ta lọ́lọ́run arrest, òun ló arrest àwa, ló fi wá síbi tóun wà yẹn, kí la fẹ́ ṣe fọlọ́run? Àbí sẹ ẹ lérò pọ́lọ́ ń kápá bẹ́ẹ̀ ni? Ẹ ti gbàgbé ìtàn pé kèfèrí ti bá nàbì jagun tán sì wọ́n ní ànábì rí, kánábì tó wá ṣẹ́gun wọn padà. Tó bá jẹ́ pàwọ́ la wà ní pòṣíṣàn ẹ̀ tí màmá ẹ̀ jáde tó ń bẹ̀bẹ̀ báyìí, tí ìyá rẹ̀ ń dọ̀bálẹ̀, tó bá jẹ́ pé ìyá tiwa ní bá ń dọ̀bálẹ̀ yìí, how we going to feel? Tó bá jẹ́ pé bí màmá ẹ̀ ṣe ń tomijé ojú yìí làwa náà bá wá dẹni tí ń lọ tomijé ojú, abẹ́ ẹ̀ mọ̀ pẹ́ni tó bá tọwọ́ ẹ̀ bá kọ́kọ́ yá ní ó bẹ̀bẹ̀ ni. Kì í sọ̀rọ̀ ògùn, kì í sọ̀rọ̀ àṣẹ, kì í sọ̀rọ̀ Bíbélì, kì í sọ̀rọ̀ Kùránì. Ẹni ọwọ́ ẹ̀ bá kọ́kọ́ yá, ẹni ẹ bá kọ́kọ́ mú ní ó bẹ̀bẹ̀ kan yìí, níwọ̀n àgbà tí wọ́n bá ti ní evidence dání. Ọmọ yẹn bá àwọn èèyàn lórúkọ jẹ́ lóòótọ́. Ìbanilórúkọ jẹ́ ìṣe nǹkan rẹ̀. Ẹni tí ò nílé òrìṣà kásọpọ̀ ní ó ń sọ̀rọ̀ with full confidence bí ẹni pé lódodo ni. A mọ̀ pé n tó ṣe ọ̀dà, àmọ́ gbogbo n tó ṣe tó burú tó yìí, alánàbì tá a láàtẹ̀lé lẹ́nìkan tí ọmọ rẹ̀ ṣubú tó sì pa ìyá wa Zainab, ó ta nábì padà foríjì ni, ó padà dẹ́lẹ́sìn Islam. Kò dín dandan kọ́ mọ̀ yọ wá sí Islam, kò dín dandan kó sí Islam o, but ẹ jẹ́ á tú sílẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ kán rí àpèjúwe rere lára àwa mùsùlùmí pa lẹ́mìí àforíjìn. Gbogbo àwọn àfáà tí wọ́n ti jáde bíi Sheikh Labib, ó ní mo túwọ́, mo yọ̀ọ̀dá rẹ̀ fọlọ́run, bíi bàbá wa Òkúta Gidi, bíi àfáà wa Òkúta Gidi àti bẹ́ẹ̀ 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 lọ. Bá a mùsùlùmí ṣe pọ́nra wa lẹ́nu, bàbá pè yẹn bàbá, ó lè má tẹni tó tó bíyàn bẹ̀, báwọn náà ó bá pè mí bàbá, làwọn náà ó pè mí. Gbogbo wa abẹ́ yẹn tá a kóra wa jọ, Aláàjì mi bàbá ń Bàrígà, Ọlọ́run ti fún yín ní ṣẹ́gun. Bó bá jẹ́ pọ́lọ́run ò fún yín ní ṣẹ́gun, kí la fẹ́ ṣe? Ẹja facilitate bọ́mọ yóò sì jáde, kọ́ lọ tún ètò kù nínú ayé ẹ̀, kọ́ lọ tún ṣe. Mo mọ̀ pé tó bá jáde, kò tún gbọdọ̀ dárú ẹ̀ wò mọ́. Ẹni yóò tún dìde kó n fẹ́ dárú ẹ̀ wò ń sìn àárò lẹ́ẹ̀mejì. A mọ̀ pé mùsùlùmí ò easy o, a mọ̀ pé mùsùlùmí ò easy o. Eléyìí tẹ́yìn ṣe, ẹ bá mi tẹ like and love. Mo ti ń rí pé kíní ẹ̀ ti ń gbọ̀n, wọ́n ti ń flag ẹ̀. Eléyìí tẹ́yìn ṣe, tẹ́ ẹ ṣe tó tù yìí, bàbá Muyideen Bello gbégbèsè. Ẹ wo bí wọ́n ṣe dá ẹnu bo bàbá.
Kí bàbá tó withdraw, Ọlọ́run fẹ́ yín ṣe ni ètò Ọlọ́run wá fún yín ṣe yẹn. Ẹ fi títú sílẹ̀ ọmọkùnrin yẹn, ẹ jẹ́ á fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mi ò yọra mi sẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀. Mi sọ pé mo mọ́, torí mi náà ti sọ pé èmi làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ competition ẹ̀. Mi sọ pé mo máa tọ́ lórí ọ̀rọ̀ ẹ̀, tòró ṣe ń tó dùn mí, yàtọ̀ fún kó sun Kùránì ná, yàtọ̀ fún kó bú mi, yàtọ̀ ó ṣe ń tó dùn mí gan. Mo múra mi wálẹ̀ fún, mo pàdé ẹ̀ lọ́nà. Síbí ní gbogbo àwọn àfáà mi tí wọ́n ní láàká ènìyàn fi ń bú mi. Ẹlòmíì níjọ́ pàdé ẹ̀ lọ́nà ló ti yẹ kó mú kó ti fọ́ létí. Ayé ò rí bẹ́ẹ̀ yẹn. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìsúlùbù tó ń kálukú ó lò láti fi jíṣẹ́ Ọlọ́run. Ọ̀tọ̀ ní lànà tèmi, ọ̀tọ̀ ní lànà tèmi tẹlòmíì. Ẹ jẹ́ ká wo àríkọ́ṣe lára Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ ká wo àríkọ́ṣe lára Sayyidina Umar, Sayyidina Umar radiyallahu ta'ala anhu. Ẹrú rẹ̀, ẹrú ń ló gbé tí ìgbóná lọ́wọ́. Umaru sì ní president, òun lọ́ba. Ẹrú yẹn wá fẹ́ gbé tí, ó fẹ́ gbé sókè, ó dẹ̀ dá tí ìgbóná lé Umaru lẹ́yìn. Ní Umaru tí wọ́n mọ̀ yìí pé kì í fẹjọ́ ségbè, no nonsense. Lọ́mọkùnrin yẹn bá sáré rántí àyà Kùránì, ló bá ní alladina yunfikuna fi sarrahi wa darrahi, àwọn tí wọ́n máa náwó láti fi ṣàánú nígbà tára ni wọ́n àti gbà tára dẹ̀ wọ́n, wal kazimina al-gaiza, àwọn tí wọ́n máa ń gbé ìbínú mì, inú ń bí wọn bẹ̀ tí wọ́n gbé mì, wal aafina anin nas, àwọn tí wọ́n máa ń ṣàmójú kúrò fáwọn ènìyàn. Bó ṣe débi àwọn tí wọ́n máa ń ṣàmójú kúrò fáwọn èèyàn, Umaru ní qad afawtu ank, mo ti ṣàmójú kúrò fún ẹ. Wallahu yuhibbul muhsinin, Ọlọ́run fẹ́ràn àwọn ẹni rere. Umaru ní pẹ̀lú àyàtọ̀ kàyẹn pẹ́lú fẹ́ràn àwọn ẹni rere, mo fẹ́ jọ́kanú àwọn ẹni rere, mo tú ẹ sílẹ̀ lóko ẹrú lẹ́ni ọ̀dọ́mọlúwàbí, máa lọ. Ara ń ta omi gbígbóná yẹn ní lára, láàrin ìnira yẹn náà ní ṣàforíjì fún ẹrú ẹ̀. Nítọ́mọkùnrin yẹn ṣe ò dáa lóòótọ́, àmọ́ ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká mú kí wọ́n tún rí i pé lódodo bó ṣe dùn wá tó náà látún wá padà tún ayé ọmọkùnrin yẹn ṣe. Àní foríjẹ ní tó ṣẹ̀ o, kò lè rọ́nà lọ.
Rọ́nà lọ.
Foríjẹni tó ṣẹ̀
Kó lè ráàyè ṣe.
Àìláforíjì yóò fẹ̀dá sẹ́yìn. Foríjẹni tó ṣẹ̀ kó lè ráàyè
Ẹ wá rí níparí, ọ̀pọ̀ nǹkan tó yẹ kó jẹ́ pride fún mùsùlùmí là ń sọ dàdánwò mọ́ra wa lọ́wọ́. Ọ̀rọ̀ Sheikh Jakmal nílọrin lórí ọ̀rọ̀ ajá, mi ò support ajá jíjẹ. Kò sínú fatawa tí mo lè gbà wọlé pé a lè jẹ ajá, pẹ̀tì mo gbà wípé a lè sin ajá. Láti gbà wọn ti kidnap àwọn ọmọ mi, ajá pọ̀ ní gbogbo surrounding ilé mi o. Bí wọn bá rìnrìn kùnrin lálẹ́, wọ́n jẹ́ kéegun ni, torí mo mọ tójú mi rí nígbà kidnapping yẹn. Kálá nírú security bájà ò bá tiẹ̀ lè mólè, á lè pariwo síta. Àtọ̀sán àtòru làwọn ajá náà ń bẹ́ ń bẹ̀. Tó bá ti pariwo báyìí, àwọn ọdẹ ti mọ̀ pé nǹkan kan wrong. Ó ní òfin tí ṣẹ̀ríà fún wa lórí bá ṣe sin ajá. Ó ní òfin tí ṣẹ̀ríà fún wa lórí bá ṣe fi ajá ṣọdẹ. Ṣèkí lè rí àdílà tiwọn, hújà tiwọn, pé àwọn gbà pé a lè jẹ ajá. Tèmi bá ní a lè jẹ ajá, mi ò ní present ẹni way tí ó dàbí ẹni bá méjèèjì ń bára wa jà tẹ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ní bọ́ńkálukú ṣe defend ẹ̀. Nǹkan tó sọ mùsùlùmí, tó sọ wá di iyì láyé jọ́hun, ń ló wá sọ wá di ọ̀tá láàrin ara wa lénìí. Majority tíra fatuwa tí wọ́n tẹ̀ jáde táwa bá tó jẹ́ ìdájọ́ ẹ̀sìn, argument ló bì. Ajadilu fajadilu billati hiya ahsan. Quran ní ẹ argue in a beautiful way. A lè argue in a beautiful way. Kí ló dé tá a lè sọ di mu'tamar, ká sọ di conference? Kí ló dé tá a lè sọ di debate? Kí ló dé tá a lè sọ di mọ̀nàkásà? Ká pera wa jọ pé àáfàá kan sọ nǹkan báyìí bí báyìí o, àáfàá tó sọ máa bọ̀. Ẹ̀yin tẹ́ ẹni tí yín ò rí bẹ́ẹ̀, ẹnìkan gbọ́dọ̀ búra àwọn ẹja jọ kẹ́kọ̀ọ́. Ó yẹ máa kẹ́kọ̀ọ́ jáde ní tí wọ́n ṣe tí wọ́n fi build Andalusia sínú empire, odidi empire tó rule gbogbo Europe fún more than 800 years.
Ní tí wọ́n ṣe tí wọ́n fi build Abbasid nìyẹn. Olówó àdáàrin tiwa ló jẹ́ pé tẹ́nìkan bá ti sọ ní tó takò ẹnìkan, wọn kálukọ́ jáde máa bẹ́ẹ̀ bú ni, èpè, èébú ara. Ẹ bá ń gbé jáde, ìwọ kèfèrí, ìwọ ajá, ajá kí máa lè. Islam ò lè tó báyìí. Kò sí ní tó burú kéèyàn jà fáà kó tó máa ṣe business bá àfa Buhari Musa ti ń ṣe. Èmi náà ní business tèmi. Bẹ́ẹ̀yàn bá bú mi pé àfa àtalẹ̀, ó yìn mí ni, kò bú mi. Kódà bẹ́ẹ̀yàn pè mí láàfa olóṣèlú, ó yìn mí ni, kò bú mi. Kò sí èbú bẹ́ẹ̀ àtọ́. Kò yẹ kí èbú ọmọ ṣẹlẹ̀ láàrin àwọn àfa, kò yẹ kí èpè ọmọ ṣẹlẹ̀ láàrin àwọn àfa. Ká fẹ́ dáhùn, ká wá sọ wípé wọ́n á sọ ajá mọ́ta bàbá ẹ̀ níjọ́ léyà, ó tọ̀ ń ti wájà. Kí ló dé tá a lè fi làákà ìjọ pera wa jọ, kájọ sọ di debate ńlá? Gbogbo àwọn topic kọ̀ọ̀kan tí bá ti ń wá báyìí, ó lè jẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀ gan lámọ̀ṣe, tá a ní lájínà kan, tá a ní committee kan tí ó máa mójútó, tá a máa broadcast ẹ̀ live, tí gbogbo ẹlẹ́sìn yòókù wà rí pé ah ah, àṣẹ Islam, àṣẹ ẹ̀sìn ẹlẹ́kọ̀ọ́ ni, àṣẹ ẹ̀sìn tó ẹni tó bá gbárí ní báwọn ṣe. Ẹ wo bá ṣe ń debate ẹ̀sìn bí ìgbà táwọn lọ́ọ̀yà wà ní kóòtù tán jọ ń argue case. Àwọn lọ́ọ̀yà ń argue case apààyàn ní kóòtù, wọ́n ṣépè fúnra wọn. Kí ló dé tẹ̀yìn wá fẹ́ mọ Ọlọ́run jọ Ọlọ́run lọ báyìí? Nítorí yẹ kó jẹ́ pride fún wa ní wá ń dàbùkù. Mo fi ó kọ́ Ọlọ́run bẹ àwọn ọ̀rẹ́ mi méjèèjì, Sheikh Buhari ọmọ Musa, àtijọ́ ń bẹ ọjọ́ ti pẹ́, Ọlọ́run ní dàgbàrú.
Àmín.
Sheikh Jackman yìí máa wù mí bí obìnrin ni, mo máa ń fẹ́ kéèyàn lẹ́kọ̀ọ́ kó lè present. Ẹ dákun, mo fọba tó níyín bẹ̀ yín, ẹ parí ọ̀rọ̀ yìí láàrin ara yín. Mo fẹ́ dá sọ̀rọ̀ yẹn, mo fẹ́ pe ẹ̀yin méjèèjì tẹ́lẹ̀, máa tiẹ̀ tún pè yín pẹ̀lú orúkọ Council for Islamic Preachers nílẹ̀ Yorùbá. Mo rẹ́ nìkan tó sọ fún mi pé ẹ má dá sí ọ̀rọ̀ Ìlọrin, wọ́n padà parí ẹ̀yin ni wọ́n parí ẹ̀ lé lórí. Mo dẹ̀ sọ fẹ́ nìyẹn pé rọ́ ló pa, èmi ò sẹ̀ máa dá sí ọ̀rọ̀ Ìlọrin. Nígbà tí ìjà kọ́kọ́ dé níbi ọdún 10 àbọ̀dún 15 sẹ́yìn, tí ìjà lé láàrin Àfáà Fúlàní àti Sheikh Buhari ọmọ Musa, orí fóònù láti parí ẹ̀jọ́ náà lọ. Fóònù ṣẹ̀ṣẹ̀ dé ní nígbà náà, bí around 2000 and bóyá bí 2005, mi ìrántí gbà yẹn mọ́. Àwọn méjèèjì ọmọ rántí pé conference call kò tí ì popular gbà yẹn. Mo pe àwọn méjèèjì, wọ́n dẹ̀ gbọ́, a dẹ̀ parí ẹ̀ nígbà yẹn. Kí ló wá mú mi tí ní lè dìde lórí eléyìí náà? Mo fi orúkọ Ọlọ́run tó dá mi bẹ̀ yín, mi dá ẹnìkan láre, mi dẹ̀ dá ẹnìkan lẹ́bi. Pride lẹ jẹ́ fún Islam. Tá a bá rí àwọn tí wọ́n lè máa mú àwọn challenging topic jáde bíi Sheikh Jackman, kò tí ì dìjà. Àjọ tẹni bí Kùránì kan náà lájọ ká, hadith náà lájọ ká. Ó ń bẹ nínú nǹkan míì tí Jackman yóò gbé jáde tó jẹ́ pé yóò sì wá di glory fún gbogbo mùsùlùmí, tó jẹ́ pé àwo bẹ̀ tẹ́lẹ̀ ni. Bí Jackman bá dẹ̀ sọ nǹkan tó bá wrong, walillahi kamal, Ọlọ́nìkan lọ́ba tó dá pé. Kí ló ìgbà wo ní Islam ń tẹ́ ẹ bú ẹnìkan pé n tó introduce sínú Islam ń ló ba Islam jẹ́? Ikọ̀ nǹkan yẹn kan náà ní gbogbo yín náà wá copy round. Mùsùlùmí èsè báyìí tẹ́lẹ̀, àìbúra wa tẹ́lẹ̀, àìṣépè fúnra wa tẹ́lẹ̀, ayé ẹ̀yà ara wa lórí íńtánẹ́ẹ̀tì tẹ́lẹ̀, àmọ́ bá a ṣe máa manage ara wa tẹ́lẹ̀. Ẹni tó dà yẹn lẹ̀, òun ti step aside, ó ti bọ́ sẹ́gbẹ́ kan. Kí ló dé tá a fẹ́ continue ọ̀nà parun fìlìjì ní àrùn?
وفي الإقدام مكرمة والمرء بالجبن لا ينجو من القدر، والمرء بالجبن لا ينجو من القدر.
Minali kọ́darí. Nínú ẹni tó nífẹ̀ẹ́ ìlú Ìlọrin, mo jẹ́ kan, mo fẹ́ràn ìlú náà púpọ̀ jù, bóyá nítorí pé ẹ̀jọ̀ Ìlọrin ń bẹ lára àwọn bàbá bàbá tó sẹ̀mí, torí bàbá wa Aláàfin Àtìbà, ìgbà tọ́yọ́ lé dàrú, Ìlọrin ló sá wá. Aláàfin Àtìbà kéwú nílọrin. Bàbá tó bí bàbá tèmi tí ń já kéwú gbẹrú, wọ́n jọ sáde lọrin ni. Àwọn ti wà nílọrin tẹ́lẹ̀ tí wọ́n ti dà fáà tó kéwú. Wọ́n kéwú lọ́dọ̀ àwọn Barnawi, wọ́n sì ti dà fáà tó sẹ́tù kí bàbá wa tó dé. Àwọn ni wọ́n padà tẹ̀lé Aláàfin Àtìbà dé Ọ̀yọ́. Ọ̀yọ́ náà lálàáfin Àtìbà ti fún wọn lẹ́rú Tí wọ́n fi ń jẹ́ akéwúgbẹ̀rú, wọ́n jọ mú Islam láti ìlú Ìlọrin dé ìlú Ọ̀yọ́ tòní ni mí sọyọ́ tíjọ́ wọn. Mo fẹ́ràn ìlú Ìlọrin púpọ̀ jù. Oríṣiríṣi, kò sí ìlú tí ọ̀la bùkù tiẹ̀. Ọmọ Ìlọrin tó jẹ́ olódodo tààrà wọ́n pọ̀. Ọmọ Ìlọrin tí kì í jàǹbá èèyàn wọ́n pọ̀. Ọmọ Ìlọrin míì sì ń bẹ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ tí ẹ̀ parí ẹ̀ bá a ṣe dáhùn nìyẹn. Ìwà jàǹbá ní ọmọ wù láti bìkan sí bìkan. Ìlọrin nìkan sì kọ́, ń bẹ ńbàdàn, ń bẹ lọ́yọ̀ọ́, ń bẹ lẹ́kọ̀ọ́, kò síbi tí ò sí wà jàǹbá. Al-khaliqu shatta fala atibun wala anatun. Al-khaliqu shatta fala atibun wala anatun.
Kulu lahu mawqifun
fil ardi mashudu.
Kulu lahu mawqifun
fil ardi mashudu. Nítorí náà, Sheikh Jakmal, olólùfẹ́ mi tààrà, mo fẹ́ràn Sheikh Jakmal púpọ̀ jù. Máa pè yín pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run, á wà bá láàfíà òṣèjọba. Sheikh Bukhari ọmọ Musa, àtijọ́ ń bẹ tipẹ́, kì í sọ̀rọ̀ ọdún 15 látijọ́ ń jọ̀rẹ̀ bọ̀. Máa pè yín pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ yóò parí. Àmọ́ àwọn tá a wá jẹ́ aládàásí, Ọlọ́run ló mọ iye ẹni tí ò tó ìkànnà àwọn àfáà méjèèjì yìí tó ti fẹnu kọ, ó ti forí gbé orí burúkú láti kékeré. Ẹ̀yin ọ̀dọ́ àfáà, ẹ̀ máa jókòó. Béèrè méjì bá ń fa nǹkan lọ́wọ́, ẹ máa ṣe pẹ̀lẹ́. Sheikh Labib Lágbàjì, mo ṣe ṣéwù fún yín o, ọ̀rẹ́ mi pàtàkì. Mo mọ̀ pé mo sì jẹ́ yín ní pé mo gbọ́dọ̀ wá kí yín nílé. Ọmọlúwàbí púpọ̀ ní Sheikh Labib, Ọlọ́run ní bá orí jẹ́. Olórí ògo Ìlọrin, bàbá ń Bàrígà, gbogbo ọjọ́ tó lò láyé òní kan bànújẹ́, aládùn tán ní ṣúgà dùn bódọ́ fún bàbá ń Bàrígà. Ọlọ́run jọ́ ọ̀rọ̀ rẹ̀ ò dùn kó kalẹ̀ má fẹ́ kún yọrí ìdùnnú.
Àmì o, máa fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀, máa fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀ o, máa fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀, máa fẹ́ kún yọrí ìdùnnú rẹ̀.
Buhari ọmọ Musa, níwọ ló ń bẹ ní ìwòye àná.
Ìwòye àná.
Ìwọ ló tún ń bẹ ní ìwòye ní.
Ìwòye ni o.
Ọmọ Musa, mo fọlá Muhammad pẹ̀lú àmì, ọba dàkúnjẹ́ wà bó dọ̀la.
Àmì o.
Ọba dàkúnjẹ́
wà
bódọ́là, ọba dákun jẹ́ ó wà bódọ́là o. Ọba dákun jẹ́ ó wà bódọ́là. Ọba dákun jẹ́ ó wà bódọ́là.
Sheikh Jakmal, ṣe bọ́lọ́hun ló fi ẹ̀bùn fàdà ẹ.
Mo fàdà ẹ́.
Tó sì wá jẹ́ fàárí fún gbogbo jàmá kárí ayé.
Kárí ayé.
Sheikh Jakmal, àlóore tó bá fojú kàn kó má parẹ́.
Ó má parẹ́.
Èyí tó bá fọwọ́ ọba kó má dòfo.
Ó má dòfo.
Ọ̀nà yóò wù tó gbà tó fi ń yẹ, ọba Ọlọ́run máa gbà bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀.
Àmì o.
Bá tó pariwo àkàyè sí.
Ọba Ọlọ́run máa gbà Ọba Ọlọ́run máa gbà lọ́wọ́ rẹ̀
lọ́wọ́ rẹ̀.
Ọ̀dà oore tó fojú kàn kó má parẹ́.
o. Ó má parẹ́.
Èyí tó bá fọwọ́ ọba kó má dòfo.
Ó má dòfo.
Èyí tí ń bọ̀ lọ́nà tí èdè Jakmal, ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Àmì o.
Ọba Ọlọ́run máa fà
Wé ẹ̀yà, ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà o. Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà. Ọba Ọlọ́run máa fàwé ẹ̀yà.
Sheikh Labib, ìmúmúná tó tanná, ta ni ó fi jó?
Ta ni ó fi jó?
Ọba òkè àkànná rẹ̀ lábùkù.
Lábùkù.
Àṣà sí ò lè ràn wá, èrè lọ́ọ̀ta ń sá.
Àṣàsí ò lè ràn wá, Àṣàsí ò lè ràn wá, èrè lọ́ta.
Èrè lọ́ọ̀ta ń sá. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀.
Ẹ máa dòwò pọ̀.
Ẹni ọba kíyèsí wákà yẹn, ìlànà ẹnì kọ̀ọ̀kan ní wákà yẹn ti wá. Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, à ń ta lé, à ń talẹ̀. À ń ṣe promo kan lọ́wọ́ fún November. Ó wà ní along Ìbàdàn Lagos Expressway, apá kejì ilẹ̀ ìtàǹtà bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ti yọ 200 acres kan sílẹ̀ ńsìn. À ń tabẹ̀ ní ₦3 million per acre tẹ́lẹ̀, àwa já wálẹ̀ sí ₦750,000 per acre. Jíjá wálẹ̀ yẹn by 75% ni. So ètò mi pé buy one acre, get one free. 1.5 million tó bá ti san, acre 2 ló máa gbà ní ẹ̀gbẹ́ express Ní along Ìbàdàn Lagos Expressway. A fẹ́ ta 200 yẹn kó kúrò ńbẹ̀ ká lè bá aráyè tún fèsì ẹgbẹ́ bòmíì ni. Yóò dẹ̀ wà bẹ́ẹ̀ tí ó fi di November ending. A tún ní promo míì tá a gbé jáde ní December. Bákan náà, gbogbo ilẹ̀ Yorùbá la nílé la nílẹ̀ sí, kọ́lọ́hún ṣe ní rọrùn. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa, ilé ẹ̀kọ́ Nurul Qalam Adhabiya. Ẹ mọ́ ọmọ yín wálé ẹ̀kọ́ wa nílé kéwú ní Ọjọ́ nìbàdàn. Àwọn ọmọ náà lálùbáríkà jù wá lọ. Bákan náà, ẹ mọ́ ọmọ yín wá sí school wa, Ọlọ́run jẹ́ gbogbo wọn lálùbáríkà. Ájì 2024, àwọn èèyàn ti ń sanwó, àwọn èèyàn ti ń sanwó rẹpẹtẹ. Ẹ bá lè ṣe Akéwùgbà Gold, ẹ bá wa dòwò pọ̀. Irú tó ṣẹlẹ̀ sí wa kọjá ní 2022, tó bá jẹ́ pé company míì ni, gbogbo ẹni tó lówó tí arákùnrin yẹn gbà tá àti ìrígbàdé ní àárọ̀ yìí, case bíi méje lájọ ní. Bá a ṣe ń pè nìkan ni wọ́n náà lòun náà ń pè wá. Alùsùnà lòun náà pera o. Wàláhì, máa ń kásòkò tó kè ní o. Irùngbọ̀n rẹ̀ fẹ́ ju tèmi lọ o. Òun àti kejì rẹ̀ láwọlé sùn àbí láwọlé jí ní jẹ́ súnà ní ń pera wọn o. Wọ́n sì kó wa sí fìtínà owó tí ì ṣe kékeré, millions of naira. Àmọ́ lọ́n ti ń bá wa gbé ibi kékeré tó kù sí, Ọlọ́run bá wa gbé. Gbogbo àwọn tó ń àtọwọ́ yẹn affect, gbogbo wọn la make sure pé lọ àjì ní last year. Àwa owó yẹn, everybody sì lọ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, mo ti mọ èèyàn mẹ́ta tí wọ́n ti kú nítorí pé wọ́n gbowó hajj lọ́wọ́ wọn, tí wọ́n para wọn. At least mo lè dáko èèyàn mẹ́ta. Ọlọ́run dẹ̀ ní káwọ́ ojú àdánwò yẹn lọ. Àtẹni tó ṣe, àtàwọn tí wọ́n jọ plan ẹ̀, àwọn ní wà náà dààmú nísìn. Nítorí náà, ẹ tẹ̀lé wa lọ hajj 2024. À ń lọ umura ní December yìí, á tún dé Dubai pẹ̀lú ìyọ̀dá Ọlọ́run. Á wà lára Baitul Atiq láti December di January ni. Kọ́lọ́run ó ṣe ní rọrùn. Ẹ̀yin èèyàn mi ní UK, ní London, ẹ máa retí mi ní early December. Ní Netherlands, ẹ máa retí mi ní early December. Ní New York ní America, ẹ máa retí mi ní early December. Nígbà bá dé lásẹ̀sẹ̀ wá lọ sí umura. Bákan náà, ẹni wọ́pọ̀ ẹni wọ́ya, ẹ má jẹrà kalẹ̀. Ẹ text message tàbí kẹ́ lu WhatsApp number. Ibi òwà náà lọ́lọ́run ti provide fún ẹ: 08057818180, 08035066122. Subhana rabbika rabbil izzati. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wá sí àdúrà yín ó gbà kalẹ̀. Ẹ̀ ní máa padà síbú o. Ọ̀nà ò ní dí mọ́ yín, ẹ̀ ní wó retí, ẹ̀ ní dààmú, ẹ̀ ní sàárẹ̀. Ibi tá ẹ̀ ti ń rówó ra data, ọba mi ò máa provide fún yín. Wàlà hawla wàlà quwwata illa billahi al-aliyyil.